Tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò mí. Mo kíra bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọ́rú, ẹ̀là bọ́yè, ẹ̀là bọ́ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí àkọlé ètò tí mo fẹ́ ṣe. Mo sọ pé agbẹjọ́rò Òkúta Gidi, BBC Report. Mo ti wà live, mo ti wà lórí Facebook, BBC Report. So lórí fídíò tí bàbá yẹn ṣe, torí pé nǹkan tó prompt mi láti jáde láti wá ṣe ètò ni pé interview tí wọ́n ṣe fún, tí BBC ṣe fún bàbá yẹn ní nígbà tó ń parí court case. So àti àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. Ní tó bá ti wọlé, ẹ bá mi show love and like. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like, ẹ dẹ̀ bá mi share fídíò yẹn. So bàbá yẹn sọ̀rọ̀ kan yín pé torí àwa ti a gbọ́ nǹkan kan náà last time tí wọ́n ní wọ́n ń béèrè fún bail Tani Olohun, yìí pé wọ́n sọ yìí pé Tani Olohun fẹ́ sá lọ, ipò fẹ́ sá lọ, which I know is a fake news created, because ó yẹ kí bàbá fún wa ní source tí wọ́n ti gbọ́ pé Tani Olohun fẹ́ sá lọ. Ó yẹ kẹ́ fún wa ní source, then bóyá voice message àwọn tó close mọ́ Tani Olohun tó ń sọ. Àbọ̀rọ̀ àbọ̀yè, bàbá mi Adéníyì Prince Olùkádé Kudus, you are welcome. So ó yẹ kẹ́ fún wa ní source yẹn, kẹ́ fún wa ní ibi tẹ́ ti gbọ́. Kò kàn ṣe pé kẹ́ kàn sọ pé à ẹ gbọ́ information pé ó fẹ́ sá lọ, because number one, ọmọ tẹ́ sọ pé ó fẹ́ sá lọ yìí kò plan yí pé wọ́n máa arrest òun, kò mọ̀ bóyá wọ́n fẹ́ gbóhùn. Téèyàn bá dẹ̀ fẹ́ travel out, ká tiẹ̀ ní pé wọ́n fẹ́ gbé lọ, wọ́n fẹ́ gbé travel, the question is that téèyàn bá fẹ́ travel, travelling ní process, ó máa ní visa. Kò ń ṣe pé kò ṣe ṣe bí ó máa ní visa tó máa fi travel. So tó bá fẹ́ travel, ó máa ní owó ní account ẹ̀. Ká ní pé ó fẹ́ wá sí Europe, ó ní oye tó gbọ́dọ̀ wà l'account ẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò ní l'account. So ó lóye tó gbọ́dọ̀ wà l'account ẹ̀, ó ní bank statement tó máa submit. So ó máa ní nǹkan kan tó máa sọ pé òun fẹ́ wá ṣe. So kí náà fẹ́ fi fún ní visa? So ṣé ibi tó wà yẹn náà ti lọ ṣe passport fún? Because gbogbo wa la mọ̀ system tí àwọn èèyàn fi ń travel, pé téèyàn bá máa travel, at least ó ní system, ó ní àwọn process, ó ní àwọn procedure tó lè ṣe procedure ọ̀sẹ̀ kan. Àfẹni tó bá ti jẹ́ pé ó ti ní pálí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti ń lọ, tó ti ń bọ̀. First timer, ẹlòmíì gan, first timer gan, tó bá apply gan, wọ́n máa reject ẹ̀, wọ́n ò ní fún. So and bí ẹ ṣe wá sọ pé wọ́n fẹ́ gbé travel, nítorí bẹ́ẹ̀ lẹ ṣe ní pé kán fi sínú àhámọ́, torí pé mo máa play voice yín yẹn ní kọ̀ọ̀kan. Mo dẹ̀ máa analyse the first 5 minutes yẹn. Mo fẹ́ play ẹ̀, dẹ̀ fẹ́ analyse ẹ̀ nǹkan tẹ́ sọ yẹn. Yes, mo fẹ́ play ẹ̀, mo fẹ́ analyse ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́.
A sì wà ní ilé ẹjọ́ Upper Area ní ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti parí, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìgbẹ́jọ́.
Bàbá mi Ọ̀pẹ́ládé, ẹ káàbọ̀. Yẹmisí Àkànjẹ, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Clubhouse, ẹ wá darapọ̀ mọ́ mi lórí Facebook, ẹ jọ̀ọ́.
Àfọ Òkúta Gidi ló
Ẹ wá darapọ̀ mọ́ mi lórí Facebook.
Tí wọ́n sì fẹ́ bá wa sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ ṣe lọ ní ilé ẹjọ́. Ẹ káàsán.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Orí ìkànnì BBC Yorùbá lẹ wà yìí. Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa àti ohun tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ náà?
Ọ̀dà sà, ẹ dáhùn sí. Ẹ dáhùn sálámà tiwa náà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákọ̀ yín fún wa àti bí.
Orúkọ mi ni US Imam, tí mo jẹ́ olórí ikọ̀ agbẹjọ́rò fún bàbá wa.
Gidi níbi case Ta lọ́lọ́run tó wáyé.
Ẹ ṣé.
Tá a ṣẹ̀ṣẹ̀ jáde
Margaret Dodun Azeez Tóyìn Modi, ẹ ṣé, ẹ káàbọ̀. Share, love and like. Àṣẹ.
Ní tí a fẹ́ bi ní òní ni pé kí ni àbájáde fún ẹjọ́ ti tòní nípa Tani Olohun?
A ní lọ́wọ́ tá a wá kẹ́yìn, fún gbogbo àwa tí Ọlọ́run bá ní ká máa follow event. Kóòtù ní kí kálukú lọ kọ gbogbo ohun tó bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ bail.
Ìyá mi Ajíbọ́lá, mo rí yín mà.
Wọ́n sì àwọn lọ́yàsì rẹ̀ ti ní document Tá à ń pè ní motion fún bail rẹ̀.
Adé Mama. Tóyìn Modi.
Lọ́yà tí ẹnìkejì kéde, àwọn náà fún wa, ṣùgbọ́n bí nígbà tí gbogbo committee ta péjọ láti ṣe àṣàrò lórí Motions méjèèjì, a fẹnukò pé ká má tako ti Tèdè, torí pé a ti rí i pé òun ti wà remorseful.
ìpìlẹ̀ ọ̀rọ̀.
Kọ́dà àgbo àtàbà àánú kóòtù ní last day láti pé òun bàbá yẹn ń sunkún, ó ti kábàámọ̀, ó ti regret action rẹ̀ sí wọn ní òkè tán. Whatever it is worth, ká tiẹ̀ fún ní reprieve díẹ̀, ká jẹ́ kó nísinmi díẹ̀ ní títí ẹ̀, àmọ́ èyí tó ń gapá, kájọ máa fà á lọ. So kóòtù wa ní ká fáwọn ní ìṣẹ́jú 10 káwọn fi lọ kọ ruling lórí àtakò tí Ta lọ́lọ́run, àtakò gidi gan gidi gan, àtúnfa àwọn ààyè tó wà nínú pépà tí wọ́n á file, àtúnfà yọ.
Ẹ bàbá, ẹ ní pé ẹ ńgbà tí lórí ọ̀rọ̀ bail tó mú wá, ẹ ní pé ẹ tako ti Tani Olohun gangan gangan gan gidi gan bọ̀, nítorí pé bàbá Tèdè ti wà remorse, nítorí bẹ́ẹ̀ ni ẹ̀yin ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ fún bàbá Tèdè. Ẹ̀yin lẹ sue ẹ̀ sí court ńsìn, ẹ̀ wá ń bẹ̀bẹ̀ fún. But nǹkan tí fẹ́ bèèrè lọ́wọ́ yín ni pé tí bàbá Tèdè ò bá ṣe fídíò tó ń ṣe, ibo ni Tani Olohun máa ti rí fídíò play? Ṣebí fídíò tí bàbá Tèdè ṣe, òun ni Tani Olohun play. Tí bàbá Tèdè ò bá ṣe fídíò, táwọn ò bá ṣe fídíò kan sọ̀rọ̀, ṣé Tani Olohun máa ṣó máa ṣe fídíò? Ṣé Tani Olohun ṣó máa ṣe fídíò? Nítorí pé nǹkan tí bàbá Tèdè ṣe, òun ni Tani Olohun replay tó analyse. Bàbá Tèdè ló sọ̀rọ̀ nípa bàbá Òkútagídí tí Tani Olohun tó wá analyse ẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tí Tani Olohun fẹ́ prove ojú pé nǹkan tó fẹ́ prove ojú pé ẹ̀yin Muslim, ẹ máa máa po oníṣẹ̀ṣe lẹ́lẹ́bọ, ẹ̀yin náà ẹbọ lẹ́yìn náà ń ṣe. Ẹbọ is our own native language. Ẹbọ jẹ́ èdè titi wa, kò ń ṣe àwa sàrà ò ń ṣèdè wa. So láti wá máa tọ̀nà ọpọlọ wa yí pé sàrà làwa ń ṣe, ẹ àwọn ò ṣẹbọ, ẹ̀ ń tàn wá nìyẹn. You are deceiving us. Ẹ̀ ń tàn wá nìyẹn náà. Ẹ dẹ̀ ń ba èdè abínibí wa jẹ́, because sàrà ò exist ní tradition wa. Even in fact, àìmọye èdè tí mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ yìí pé never existed in my language. Àlùbáríkà tá a máa sọ pé ọmọ tí ọmọ alálùbáríkà, mo ṣẹ̀ wá mọ̀ àlùbáríkà is not even my language, it's Arabic. Olóríire ni. Why should I be calling àlùbáríkà when I have my own language? Kí ni rí tí máa sọ èdè lédè? So by deceiving my forefathers pé kọ́ máa pa àgbò àbí nǹkan kan, kẹ́dẹ̀ máa sọ fún wọn pé sàrà náà ń ṣe, pé àwọn ò ṣẹbọ, ṣe rí pé that is deception, it's right deception. It's just like mo fi question kan sórí Facebook pé, "Can somebody explain the meaning of Rahman Rahim fún mi lẹ́ni? Can somebody explain it for me? Can somebody explain it to me? Bismillah Rahman Rahim, can somebody explain it for me? How did it suddenly become Àjọkẹ́ àti Àṣàkẹ́ in my language?" Because látìgbà tí mo ti kéré, mo rí tán bá ti fẹ́ tu wọ́n á ní wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, Àṣàkẹ́ ọ̀run. But ìgbà tí mo wá lọ ra Quran English, tí mo wá ka Quran English, mo wá rí i pé merciful and gracious ló wà níbẹ̀. Tá a bá fẹ́ túmọ̀ merciful lédè wa, a máa sọ pé aláàánú. Tá a bá fẹ́ túmọ̀ gracious, a máa sọ pé oore ọ̀fẹ́. So báwo ni oore ọ̀fẹ́ àti àánú, báwo ló ṣe wá di Àjọkẹ́ ayé àtàṣàkẹ́ ọ̀run? So ẹ rí i pé in that case, irú situation yẹn, ẹ̀ ń turn ọpọlọ àwọn èèyàn, torí ẹ̀yin gan sí bàbá, you are educated o, you are a lawyer.
And I'm sure you will translate Rahman Rahim as Àjọkẹ́ ayé àtàṣàkẹ́ ọ̀run, which is a very big error. It's like calling monkey dog. It's like calling monkey dog. Kéèyàn fẹ́ translate ajá, kó sọ pé ọ̀bọ ni o, kó dẹ̀ sọ fọ́mọ kékeré pé ọ̀bọ lajá, kọ́mọ yẹn kó ti wà register sọpọlọ ẹ̀ pé ọ̀bọ ni ajá, kọ́mọ yẹn sọ pé ọ̀bọ lajá. Níjọ́ tó bá wá lọ sí public láti kékeré, ọmọ tí wọ́n ti sọ fún pé ajá, pé ọ̀bọ ni, ṣé ọpọlọ ẹ̀ ṣó lè ṣiṣẹ́ dáadáa? Torí èmi, ìgbà tí mo wá lọ tún Àlùkùránì kà ní English, tó dẹ̀ jẹ́ pé àwọn Arab ló translate, mo rí pé error pọ̀ nínú Quran Yorùbá, error pọ̀ bí omi, àìmọye meaning meaningless, so many meaningless translation tí. And this was what we were told as a child. Ara ẹ̀ náà ni láti sọ fún wa pé Allahu túmọ̀ sí Ọlọ́run ọba. Allahu doesn't mean tọlọ́run ọba. Allahu never mean Ọlọ́run ọba. Allahu in English means the deity. The deity has nothing to do with Ọlọ́run ọba, because this Islam met Ọlọ́run ọba in the mouth of our forefather. Islam met that language lẹ́nu àwọn baba ńlá wa. Tó bá yẹ pé Islam ò bá ẹnu òde yẹn lẹ́nu àwọn baba ńlá wa, that language wouldn't have existed in Islam, because ẹ rí i pé gbogbo àwọn èdè tó padà wá láti Islam tá à ń sọ lẹ́ni, we only Yoruba it is still Arabic language, and we don't even know the meaning today. A mọ̀ túmọ̀ ẹ̀. We just speak those languages and we don't know the meaning. Àkí àwùsù be lie, àwùsù be lie. I never knew the meaning. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀ ni. And the way it was translated for us, it's not the same. So many all these errors, that is what we actually stand for. We stand for change. We are not against anybody practicing your faith, but we are we want to we want we don't we can't continue the error of our forefather. Tí àwọn bàbá wa, due to their lack of exposure then, tí wọn ò ní information, tí wọ́n pe ajá lọ́bọ̀ fún wọn, tó dẹ̀ accept pé ọ̀bọ lajá, àwa ọmọ wọn à lè sọ pé ajá lọ́bọ mọ́. Ìran mẹ́ta kì í tòṣì náà sọ náà. So gbogbo wa ò lè sùn ká kọrí síbù kan náà, kò lè ṣe ń ṣe, because ẹni pé nítorí pé Ta ni Ọlọ́run kò remorse, but nítorí pé bàbá Tadé ń sunkún nínú court, nítorí bẹ́ẹ̀ ni ẹ ṣe ní fi bàbá Tadé lẹ̀. But bàbá Tadé, àwọn ni, èmi ò bú bàbá Tadé, but tí bàbá Tadé ò bá ṣe program, tí bàbá Tadé ò bá ṣe program, ipe tí ò bá ṣe program, mi ò lè gbé ẹni lẹ kíní. Mò ń ṣe program lọ́wọ́. Tí bàbá Tadé ò bá ṣe program, tí bàbá Tadé ò bá ṣe program, mò ń ṣe, tí bàbá Tadé ò bá ṣe program, Ta ni Ọlọ́run kò lè ever ṣe fídíò. Tí ìyá Ọlọ́ṣun ò bá sọ̀rọ̀, Ta ni Ọlọ́run ò lè ever ṣe fídíò. Bàbá, lọ́ọ̀yà nìyí, lọ́ọ̀yà nìyí. Ṣé mọ̀ pé ilé ayé, adájọ́ ayé wà, adájọ́ ọ̀run wà? Ní ọ̀dọ̀ adájọ́ ọ̀run kò sí lọ́ọ̀yà, kò sẹ́yìn èèyàn kì í ní lọ́ọ̀yà lọ́dọ̀ adájọ́ ọ̀run. Gbogbo wa nílé ayé yìí la ṣì máa padà lọ sọ́dọ̀ adájọ́ ọ̀run láti lọ jíyìn, torí pé ilé ayé ta wà kì í ṣàwá ìlọ. Ibi kan tọ́lọ́run fi ju gbogbo wa lọ nìyẹn. Tó bá jẹ́ pé Ọlọ́run fi yẹn jù wá lọ, in fact, àwọn olówó ayé yìí, wọn ò ní lọ mọ́. Ṣùgbọ́n a rí i pé Ọlọ́run fi jù wá lọ, àti tálákà o, àtolówó o, ó fi kíní yẹn, ó ti fi jù wá. Tó dẹ̀ yẹ pé ìgbàgbọ́ tí àwọn bàbá títí wa kí Ìsìláàmù tó dé ni pé gbogbo wa ń lọ rojọ́ nílé Olódùmarè. That is the belief of our forefathers. So kò ń ṣe Islam lẹ́sẹ̀ wá sọ fún wa pé tí wọ́n bá lọ, wọ́n lọ rojọ́ lọ́run. No, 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 no. So ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ bàbá yìí tán.
Torí pé táwọn lọ́ọ̀yà wọn ṣe, torí pé níbi irú mistake tí wọ́n
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like, ẹ jọ̀ọ́.
Pé ẹni Níbi tí tòní pé ẹni tí ó ti wà ní prison láti on 17 ní 1 o'clock, as at 1 o'clock, tí ó bá tiẹ̀ ti lọ prison, kóòtù lọ wà, torí mi wà ní kóòtù tó kò sí ní police station.
Ilé ní iná again.
Tẹ́ wá sọ wípé police station lẹ ti gba information tẹ́ gbà tó irọ́ wà nù rẹ̀. A ní kí kóòtù ó rí nírìí pé òpùrọ́ lẹni tó dìbò sí affidavit rẹ̀ náà. Tó kóòtù, ńgbà tí kóòtù padà wọlé lẹ́yìn ìṣẹ́jú 10, wọ́n ní pé ńgbà tá a ti tako motion fún ẹ̀bẹ̀ fún bail ti dédé, pé àwọn ò filẹ̀. Kí ẹ wọ́n filẹ̀ pé case parí o, àwọn ò fún ní bail.
Temporary freedom tí ọmọ ti lé wá pẹ̀lú àwọn conditions tí kóòtù attach. Wọ́n ní lórí ti Ta lọ́lọ́run pé àwọn fẹ́ lọ wo gbogbo àwọn ìgbé tó ti wà níwájú àwọn àwíjàre ti tẹ̀gbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, káwọn fi mọ ṣé káwọn fún ní bail àbí káwọn máa fún ní bail. Kóòtù wa ní káwọn padà wá ní 25.
Pé kí ni ìdí pàtàkì tí ẹ̀yin fi tako bail àti onídùúró Tani Olohun?
Ẹ à ń gbọ́ pé yóò sá lọ, pé wọ́n fẹ́ kódà pé àwọn kan ti ready láti gbé sá lọ kúrò Nàìjíríà.
Bólẹ́ ti gbọ́ pé ó fẹ́ sá lọ, bàbá? Bólẹ́ ti gbọ́ pé ó fẹ́ sá lọ? Ńbo lẹ ti gbọ́ pé ó fẹ́ sá lọ? Ta ló sọ fún yín? Ta ló bólẹ́ ti gbọ́ pé ó fẹ́ sá lọ? Orí platform wo lẹ ti gbọ́ pé ó fẹ́ sá lọ? Àwọn wo ló ń arrange àti gbé kúrò Nàìjíríà? Because èmi rí as a false information láti de Tani Olohun sínú detention. Ẹni pé ẹ̀yin ń sìn àwọn lawyers gan, ẹ̀yin ń sìn, ẹ̀yin nìkan lẹ lè sọ̀rọ̀ fádájọ́. So adájọ́ yín gangan sìn, adájọ́ yẹn ò lè lo discretion. Èmi rò pé "my lord" ni wọ́n pe adájọ́ yìí, pé tádájọ́ bá ti sọ̀rọ̀ o, "Yes, my lord" ni adájọ́ ló máa ń decide. But ẹ̀yin ń try láti sọ fún wa sí pé ẹ̀yin gan lẹ̀ ń take decision fún adájọ́, ẹ̀yin lẹ̀ ń take decision fún adájọ́, ẹ̀yin lẹ̀ take decision fún adájọ́ yìí pé Tani Olohun o, ó fẹ́ sá lọ. Ṣé bọ́n ṣe ń sá lọ nìyẹn? Ṣé mọ̀ pé Tani Olohun níyàwó? Ṣé mọ̀ pé ó lọ́mọ? Ṣé mọ̀ pé ó níyàwó, ó ní ọmọ? Ṣé ó máa wá ọmọ tí ò rora ẹ̀ pé òun ń bọ̀ nílọrin tí wọ́n tàn oníyàwó mẹ́ta, òun ní Ifátúndé àbí kí ló lóun jẹ́, òun náà ní printer tó déédéé bára ẹ̀ nílọrin tí wọ́n lù tí ò lè rìn dáadáa mọ́, tó jẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ lọ sí court ni adájọ́ wá sọ pé kí wọ́n lọ tọ́jú ẹ̀ níbi tó wà, tí wọ́n lù dáadáa, tí wọ́n lù dáadáa, tí adájọ́ wá ní kán tọ́jú ẹ̀ níbi tó wà. So láti ìgbà yẹn, ẹ wá expect pé so tó bá wá kúrò ní detention, torí pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ni mò ń try láti fún yín lésì nsìn, ó máa wá sá kúrò nílé, á wá sá fìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ ńlẹ̀, ó máa sá lọ. Ṣé rò pé bó ṣe wà ń bẹ̀ yẹn, ṣé rò pé inú ẹ̀ ń dùn, inú ẹ̀ ń dùn láì ríyàwó, láì rí ọmọ, tóun gan ò mọ hope, kò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí òun 24 hours? Nítorí pé àwọn èèyàn wá, àwọn èèyàn tó wá, tí wọ́n wá, tí wọ́n tó ń show solidarity fún, tí wọ́n ń wá, tí wọ́n ń wá, ó rí wọn, ó rẹ́rìn-ín, ẹ sọ pé ó bà yín nínú jẹ́. Ṣẹ́yìn ò mọ̀ pé àwọn ẹ̀rín kan wà téèyàn máa ń rín tí ò dénú èèyàn? Mo rántí ìgbà kan tí uncle kan, uncle wa kan, tí wọ́n tán gbèsè nígbà yẹn, ìyàwó ẹ̀ kàn ń rẹ́rìn ṣáá nítorí ọwọ́ ìyàwó ẹ̀ ló kù sí. Ẹni tó bá dé àwọn òpin sórí obìnrin yóò pé. For 2 years lóbìnrin fi ń ṣe bí ẹni tí ò normal. For good 2 years ni woman fi ń ṣe bí ẹni tí ò normal. Mi ì fẹ́ dárúkọ uncle yẹn ni. For good 2 years ni ìyàwó yẹn fi ń ṣe bí ẹni tí ò normal. But ẹni tó bá rí obìnrin yẹn lọ́jọ́ yẹn á ní pé, "Irú obìnrin wo leléyìí tọkọ ẹ̀ kú tó ń sunkún, tó ń rẹ́rìn?" Ẹ̀rín ló ń rín, but she was already depressed, and that's the problem with Nigeria, because Nigeria ò kì í máa understand the system. She was already depressed. That woman was only laughing, but because kò ńgbà tọkọ ẹ̀ ti kú yẹn ló ti lose, ó ti lose sense of reasoning ẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ pé Tani Olohun ti wà ní depressive state? Ṣẹ́yìn ò mọ̀ pé ó wà ní depressive state láti ìgbà tí wọ́n ti tán ti tán ti tán gbé? Ṣẹ́yìn ò mọ̀ pé ọmọ yẹn máa wà ní depressive state? So bẹ́ẹ̀ ṣe wá rí tí lọ́ọ̀yà sọ pé, tí adájọ́ sọ pé kí wọ́n lọ tọ́jú ẹ̀, tó jẹ́ pé adájọ́ yín ló sọ pé kí wọ́n tọ́jú ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n tó wà, ṣe so bá adájọ́ ṣe wá ní kán tọ́jú ẹ̀ yẹn, inú yóò dùn sí tó wá tọ́jú ẹ̀, tẹ wá rí i pé àwọn adájọ́ yẹn wọ́n tọ́jú ẹ̀, inú ẹ̀ sọ pé ìyẹn bí yín nínú. Ẹni sọ pé bàbá Tèdè o, wọ́n remorse o, wọ́n sunkún. Everybody, olúkálukú ló ní different way of expression. There are many ways táwọn èèyàn fi máa ń ṣe expression. Lawyer ni yín and you did psychology, so ẹ mọ́wọ́ kíní lẹ́yìn náà máa mọ̀, bàbá, but you are only twisting it.
There are many ways téèyàn máa fi ń ṣe expression. Ẹ jọ̀ọ́, ṣáwọn èèyàn ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, bá mi show love and like kí n mọ̀ pé àwọn èèyàn ń wò mí. There are so many ways táwọn èèyàn fi máa express. Tí situation bá ń ṣẹlẹ̀ síyàn ńgbà míì, ẹlòmíì máa dull, ẹlòmíì máa calm, ẹlòmíì máa rẹ́rìn tí ò dénú ẹ̀, ẹlòmíì máa rẹ́rìn tí ò dénú ẹ̀, ẹlòmíì lè ṣe oríṣiríṣi ọ̀nà ni àwọn fi wọ́n fi máa express expression. Ẹ lè fi expression èèyàn, ẹ lè fi judge èèyàn pé à ẹ nítorí pé ẹlòmíì máa ń sunkún èké náà tó remorse, a máa sunkún èké, a máa pretend. So there are so many ways téèyàn fi máa. So ẹ̀yin gan, ẹ like èèyàn tó wà realistic, ẹ like èèyàn tó ń pretend, ẹ like èèyàn tó ń parọ́, ẹ like èèyàn tó. There are many ways téèyàn fi máa express expression. So fún yín láti conclude wípé ìgbéraga ló ń ṣe yẹn, ẹ wrong pátápátá, ẹ wrong. Tí o bá ń ṣe àwọn, the boy has been depressed, he has been denied access to his wife, to his children. Ọmọ kékeré ni, àwọn ọmọ ẹ̀ sì kéré. He has been denied access to the wife, to the children, to his member of his family. Ẹ dẹ̀ sọ yí pé inú ẹ̀ máa máa dùn. Báwo ni inú ẹ̀ ṣe fẹ́ dùn? Ẹ jẹ́ ká parí gbọ́rọ̀ bàbá ìparí, torí the first clip yẹn ni mo fẹ́ play tí mo dẹ̀ ti fẹ́ fún yín lésì.
Àtọ́ bá sì ti gbé e sá lọ, case wọ́n wà frustrated. So àwa sì sọ fún kóòtù gbà kò ní di kí wọ́n wulẹ̀ fún bail.
Ẹ sọ pé tán bá gbé sá lọ, case wà frustrated. Ṣé mọ̀ yí pé so lọ́ọ̀yà nìyí o, tán bá máa gbé, tán bá máa bail Tani Olohun, ṣé mọ̀ pé ó máa ní àwọn surety tó máa dúró fún? So ṣé àwọn tó wá dúró fún yẹn, ó máa wá sọ wọ́n di, ó máa wá kọjú wọn sóòrùn alẹ́? Oníṣẹ̀ṣe ò kì í ṣe bẹ́ẹ̀. Oníṣẹ̀ṣe doesn't behave like that. Yes, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ yín Muslim bẹ́ẹ̀ ṣe bàṣẹ̀ṣe tó jẹ́ tó àtijọ́ tẹ ti ń rí tán ń mú àwọn ọmọ burúkú, bóyá àwọn ọmọ gangster, àwọn tó ń ṣe nǹkan, ìjọ́ ò lẹ ti rọ́mọ oníṣẹ̀ṣe kankan nù kínní rí? Tó bá ná múyàn tó mu drug tó ṣe, ẹ ti rí kán mọ́mọ oníṣẹ̀ṣe rí níbẹ̀? Ṣe rọ́mọ oníṣẹ̀ṣe ń bẹ̀ rí? Ṣẹ́yìn gbọ́mọ oníṣẹ̀ṣe tí ò bá jọmọ Christian, àjọmọ Muslim? Ṣẹ́yìn ti rọ́mọ oníṣẹ̀ṣe nínú gbogbo kinní yẹn rí? So oníṣẹ̀ṣe, they are people of integrity. My ancestors are ọmọlúwàbí. Kì í ṣe Islam ló sọ wá lọ́mọlúwàbí o. We are, and then that lie pé Noah Bible, we don't even know Noah. Noah never existed in my history. If not for Christianity, there wouldn't have been Noah history in my Christianity. When they call Olódùmarè Olú ìwà ọ̀run, torí many people don't even know the origin of that name. When they call Olódùmarè Olú ìwà ọ̀run and they call Ọbàtálá Olú ìwà ayé, that is where the name come from. Ọmọ tí Olú ìwà ọ̀run bí, ọmọ tí Olú ìwà ayé bí. That is the name. That is where the identity come from. It has nothing to do with Christianity or Islam. It has nothing to do with Noah. Àwa ní odù Ifá 256. We have odù Ifá. Our forefather, wọ́n fún wa ní odù Ifá. Christianity àti Islam ló sọ pé ká gbàgbé ẹ̀. And now, bí wọ́n ṣe sọ fún wa pé Ifá wa ò dáa, àwọn òyìnbó, over 31 university náà ti ń kọ́ Ifá ní America ń sìn. Wọ́n ń kọ́ ní Brazil, wọ́n ń kọ́ ní Cuba, wọ́n ń kọ́. So even wọ́n ti sọ èdè wa, èdè wa gan wọ́n ti include ẹ̀, torí wọ́n ń kọ́ èdè wa ń sìn, wọ́n ń kọ́ ní US. Wọ́n ti sọ èdè wa gan, wọ́n ti fi sí ẹ̀kọ́ ní Brazil, ó ti jẹ́ ẹ̀kọ́ ní kínní. Wọ́n ti fi ní state wo ni wọ́n ti ṣẹ̀ṣẹ̀ announce lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó sápá mi lórí sí ní Maryland. Tẹ́ bá fẹ́ lọ ṣe driving anything, èdè wa lẹ máa fi ṣe, èdè wa lẹ máa fi ṣe. So àwa náà ní history, àwa ní holy book, a ní oral tradition. Unfortunately, nígbà tá a kéré, wọ́n gbé alukuran àti bẹ́ẹ̀lì fún wa pé bẹ́ẹ̀ ni ká ti máa kà, but àwa náà ti wá ríra wá ń sìn. We now know our whole root. A lè abandon nǹkan táwọn bàbá ti wá filẹ̀ fún wa, ká sọ pé nǹkan tó wá láti foreign land làwọn máa máa ṣe. Ẹni tó bá fẹ́ ṣe foreign land, that is that person's choice, but you don't need to force me, because nígbà tẹ́mi kéré, I saw forcing it. I was forced because that was what was passed on to me. It is wrong to even to indoctrinate a child into any religion. Ọmọ, ó yẹ kó ọmọ 18 kó tó lè take decision. By taking indoctrinating a child into religion, ní wọ́n ti ní Western world nísìn, wọ́n ti fẹ́ sọ di criminal act. It's gonna be a criminal act in Western world.
By indoctrinating children, because children, they don't want mọ̀ kankan. Now you indoctrinate them into a religion is ẹ fún àwọn ọmọ yẹn ní, ẹ fún wọn ní right láti make a choice. You don't make choice and creating fear of hellfire on for those kids that if they ever leave that religion, they will burn eternally, when the people that created the religion, they are living like wọ́n ń jẹ ayé bí èèrà inú ṣúgà. Àwọn ń jẹ ayé bí èèrà inú ṣúgà. Wọ́n ń ṣe vision 2050, wọ́n ń ṣe vision, wọ́n ti ń ṣe vision lẹ́yìn 2050 nsìn. Wọ́n ti ń ṣe vision tó bá parí 50, bóyá 21, wọ́n ti ní sílẹ̀. Àwa victim, àwa ń retí amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀, ayé ń bàjẹ́ o, amọ̀nà tètè bọ̀, ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀, Jésù Kristi làmọ̀nà, òun ló lè túlẹ̀. Àwa kan ń retí yẹn. Báwa kan ṣe ń retí Jésù pé kó dé, pé òun ni kó wá tún ayé wa ṣe, àwa kan ń retí ọjọ́ àlìkìámọ̀. À ń retí ọjọ́ ìgbéǹde àlìkìámọ̀, pé ọjọ́ yẹn ni àwa ayé wa máa tó dáa. A ká jẹ gbogbo ìyà yẹn nílé ayé o, ṣùgbọ́n tá a bá ti dé àlìkìámọ̀ ò, ká lọ máa gbádùn. Ṣùgbọ́n àwọn tó wá mú wa, tó wá tó invent àlìkìámọ̀ fún wa, àwọn ń jẹ ìgbádùn nílé ayé yìí. Àwọn ń jẹ ìgbádùn nílé ayé yìí. They live, wọ́n ń jẹ ìgbádùn wọn. Tó bá jẹ́ wọ́n dẹ̀ mọ̀ pé lóòótọ́ ni Aláwù máa dáná sun ilé ayé yìí, ṣùgbọ́n wọ́n ń develop ìlú wọn. Ìlú tó jẹ́ pé wọ́n fẹ́ dáná sun, why tó ṣe ń develop ẹ̀? Àwa àyàn dúdú àpàpà rórí wa, because gbogbo ìjà tá à ń bára wa jà ń sìn, we are fighting on we, no matter anybody ní ilẹ̀ aláwọ̀ dúdú, we are fighting for something that came from another land, not even our own heritage. It's a shame that èèyàn dúdú ń gbéra wọn lọ sí court, à ń tira wa mọ́lé nítorí nǹkan tó wá láti ilẹ̀ òkèèrè. Nǹkan tọ́lọ́run fún àwa, a ò defend ẹ̀. Nǹkan tí ò kọ àwa nínú tí wọ́n wá introduce wa, òun la wá torí ń gbéra wa lọ sílé ẹjọ́, ta torí ń ránra wa lẹ́wọ̀n, ta torí ń pera wa lóríṣi orúkọ oríṣiríṣi burúkú káàkiri. Báwo ni ẹ wo gbogbo ní gbogbo ayé yìí, àwa èèyàn dúdú nìkan ṣoṣo, àwa èèyàn dúdú Áfíríkà. Òyìnbó ló sọ wá láfíríkà, èmi ò ṣe Áfíríkà o, but orúkọ tó òyìnbó fún wa nìyẹn. Ìtumọ̀ Áfíríkà ní ilẹ̀ tí a pín, divide, a land divided and conquer, ilẹ̀ tí a pín, tí a jogún. So that's why since the day I knew that name, I reject it. Wọ́n kàn lè máa sọ pé Áfíríkà, èmi ò ṣe ọmọ Áfíríkà, ọmọ Ifẹ̀ òdáyé lèmi, àwọn baba ńlá mi ò ṣe ọmọ Áfíríkà. No, I am not an African. Ọmọ Ifẹ̀ òdáyé ni mí. Mo Áfíríkà lè jẹ́ paper work, but náà tí máa fẹ́ pera mi, mi ò ṣe ọmọ Áfíríkà. So a rí pé kìkì àwa ilẹ̀ tí wọ́n pín, tí wọ́n divide yìí, ilẹ̀ Áfíríkà nìkan ṣoṣo ló jẹ́ pé wọ́n ń retí ẹni tí ò jọ wọ́n kó wá save àwọn. Àwọn nìkan ṣoṣo ni wọ́n reject ìpìlẹ̀ wọn. Àwọn dẹ̀ ló backward. Àwọn dẹ̀ ní ìran tó jẹ́ pé the only race tó jẹ́ pé they are the most blessed nation in the world, tó jẹ́ pé kò sí nǹkan àlùmọ́nì tí Ọlọ́run ò fi kẹ́ wọn, but they are the people suffering. Why are they suffering? All because they forgot their root. Ifá ní odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa ń gbẹ ni. A gbàgbé orísun wa, a dẹ̀ ń gbẹ, à ń gbẹ. So anybody tó bá wá jáde nínú wa tó wá ń ṣe awakening pé à, ẹ jẹ́ ká má sùn, ẹ jẹ́ ká jí, a máa sọ pé ọ̀tá wa ni, a máa sọ pé à, kó fò kó kú. Gbogbo wa ò tiẹ̀ lu ọpọlọ wa yìí pé nígbà ẹ̀sìn tí a tiẹ̀ torí fẹ́ para wa yìí, ṣèbọn gbé wá fún àwọn baba ńlá wa ni. Ìgbà kan wà tó yẹ pé ẹ̀sìn yìí ó strange sáwọn baba ńlá wa, táwọn baba ńlá wa ò gbédè, tí wọn ò gbọ́n kankan. Ẹ̀sìn tó bá jẹ́sìn yín, ẹ wọn ò ní translate ẹ̀ sédè yín. Ẹ lè ṣẹ̀ṣẹ̀ lọ máa kọ́ túmọ̀, ẹ lè lọ máa kọ́ ìtumọ̀ nǹkan tó jẹ́ titi yín, kò possible. Nǹkan tí ò ń ṣe ti yín lẹ lọ kọ́. Kò yàtọ̀ sí pé tẹ bá ń ṣe Buddhism sìn, ẹ lọ kọ́ èdè India, ẹ lè wá wò, kẹ wá translate Buddha yẹn, kẹ wá bẹ̀rẹ̀ sí translate ẹ̀ sédè Yorùbá, and it's gonna take time. Ẹ yẹ tí ẹ lè translate ẹ̀ gan within a year. Ìgbà tí wọ́n fẹ́ translate English Bible tí John Wycliffe ti kọ́, tí John Wycliffe ti kọ́kọ́, ó kọ́kọ́ bá wọn ṣe tán Latin version gbà yẹn ní 1530. Ìgbà tí King James fẹ́ ṣe King James version, ọdún 8 ni wọ́n lọ́kọ́ fi ṣe translation. Ọdún 8. Àwọn Jew tó ti gbọ́ English, Tí wọ́n gbọ́ Hebrew àtàwọn Greek, àwọn tó lè sọ Greek, ọdún 8 náà fi ṣe translation yẹn. Lẹ́yìn tó fọdún 8 ṣe translation yẹn tán, wọ́n tún wá fi another 8 years, wọ́n tún wá fi bẹ̀rẹ̀ sí ṣe, wọ́n fi canonize ẹ̀, wọ́n fi edit tí King James, kó tó di pé King James wá authorize ẹ̀, ó wá authorize ẹ̀. So which means that that thing was brought to you. Anything tẹ́ bá ti ń translate is not yours, it's not yours. Nǹkan tó bá jẹ́ ti yín, èdè yín náà máa fi sọ. Wọn ò lè fèdè elédè sọ. Kò sí bí mo ṣe fẹ́ kí fáǹsì lọ́dọ̀ yín, ẹ nídìí láti ẹ̀ṣẹ̀ lọ sọ pé kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ. Tí bá sọ kí fáǹsì pé ìrẹ́tẹ̀gbè adífá fún wọ̀dẹ̀rẹ̀ tó ń ṣalábàárìn ẹja, ẹ jọ, ṣé ẹ máa ẹ nídìí èèyàn kan láti translate adífá fún wọ̀dẹ̀rẹ̀ tó ń ṣalábàárìn ẹja fún yín? Ẹ need anybody láti translate ẹ. But tí bá sọ èdè míì, tí bọ̀ tí bá dọ́dọ̀ ẹ àwọn míì, tí bá sọ pé adífá fún wọ̀dẹ̀rẹ̀, wọ́n á sọ pé, "What is wọ̀dẹ̀rẹ̀? What is wọ̀dẹ̀rẹ̀?" Ó dàbí some years ago, mo wà láàrin àwọn Jew, so àmọ́ mo wá ń sọ pé, ah, Elédù. Wọ́n ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n láwọn ò gbọ́ nǹkan tó ń jẹ́ Elédùmarè rí. I swear to Almighty God. Wọ́n ní kí ló ń jẹ́? Wọ́n ní àwọn ò gbọ́ rí, àwọn ò gbọ́ Olódùmarè rí. They don't even know the meaning. Èmi ni mo wá ń ṣàlàyé fún wọn pé the name of the creator in my language is Elédùmarè kìnnìkan kìnnìkan. They don't even have that idea. They don't have the knowledge. Mo ń ṣàlàyé fún wọn Ọlọ́run, wọ́n láwọn ò gbọ́ rí. They don't know. They don't have the knowledge. They don't have the knowledge of that language. But because it's my own native language, I knew the knowledge. And it was even later I realized that, and that is why I pé ìgbà táwọn òyìnbó fẹ́ translate Elédùmarè, they translated it for us in the wrong way because wọn ò gbédè wa and they just wrote only Almighty God. Olódùmarè doesn't mean Almighty God. Olo in our language means owner, ẹni tó ní nǹkan. Olo means owner. So báwo ló ṣe wá jọ Almighty? Did you see now the bad translation? Same way tí Rahman Rahim ṣe di Àjọkẹ́ Àṣàkẹ́, same way Olódùmarè became Almighty, which is a bad translation as well. Olódù, ẹni tó ní odù, ẹni tó ní odù, ìtumọ̀ olódù nìyẹn. So how did he become Almighty? Kí ló fi jọ? The owner of odù ní English name, the owner of odù, odù tó mọ àrè, odù tó mọ wá, odù tó mọ wájú tó wẹ̀yìn. Kí ló dù yí? 16 ni. That's just simple. Anytime you call Ọlọ́run ọba, Ifá lẹ̀ ń kì, but you don't know. That's why, just like àwọn ọba wa, wọ́n á dádé, wọ́n á ní orúkọ tó dáa ni. Ẹ mọ àwọn àáfàá kan á ní ẹ tó ẹ̀ bá ń jáde wálé, tó bá ń jáde ọlá, tó bá ń jẹ́ ọlá ṣe kinní kan. But do you know that èṣù ló ń jẹ́ ọlá? Do you know that pé èṣù ló ń jọ́lá, ọlá ìlú? And if you know your child Ọlálékan, ọlá ṣe kinní kan, you are actually bearing name with èṣù. Tó bá dẹ̀ sọ pé à o ò jórúkọ ṣẹ̀ṣẹ̀ mọ́, o fẹ́ máa jẹ́ adé, adé òrìṣà aládé. Nǹkan táwọn ọba wa fi jẹ́ òrìṣà nìyẹn. Kì í ṣàwọn ọba fake o. Ọba gidi tó bá ti jọba nílẹ̀ káàárọ̀ ajíire, ó ti dòrìṣà, torí pé adé tí wọ́n gbé sórí, ó ti sọ wọ́n dòrìṣà. Òrìṣà ládé. But many of these kings don't even know that òrìṣà ni wọ́n, and they don't know that nǹkan táwọn gbé sórí gan òrìṣà ni. Wọn ò mọ̀ bẹ́ẹ̀ pé òrìṣà làwọn gbé sórí. They don't know the meaning. Wọ́n á gbé adé yẹn sórí, wọ́n á máa ṣe nǹkan èèwọ̀. Ifá ní ẹnìkan kì í gbèjà èèwọ̀, èèwọ̀ ló ń gbèjà ara ẹ̀. Bí mo ṣe Ifá yẹn ń sìn, ǹjẹ́ ẹ mọ̀? Ṣé ẹ need interpreter? Ṣé ẹ need interpreter kẹ́ tó gbọ́ nǹkan tí mò ń sọ? Ẹ jẹ́ ká sáré parí ọ̀rọ̀ bàbá ẹ̀.
Nǹkan rẹ̀, executive car èyí tí ipa tèmi ọ̀ká ni wọ́n fi ń gbé wá láti prison.
Kọ́dà àwọn kan tiẹ̀ tó sọ pé tó yàtọ̀ díẹ̀ lónìí.
Ó tún yàtọ̀ àwọn.
Òkè, ṣé inú yín wá bàjẹ́ ni pé wọ́n fi mọ́tò gbé wá láti prison? Bàbá, ẹ wá ṣe rí nǹkan tẹ wá sọ yẹn, ẹ wá fi wọ́ ara yín. Ẹ gbé ọmọ tẹ lè bí. Mo wojú yín dáadáa báyìí, bàbá, ẹ ti máa lọ bí 60. Ẹ lè bí Ta ni Ọlọ́run náà? Ẹni wọ́n fi executive car gbé wá láti prison, tí àwọn èèyàn wa tí wọ́n wá ṣe solidarity pẹ̀lú ẹ̀, tí wọ́n bá fi mọ́tò gbé, ṣé nǹkan tó burú ni? Ṣé nǹkan tó burú ni pé kí wọ́n gbé? Ẹni wọ́n sọ pé lẹ́ni ó ti yàtọ̀ nítorí pé ẹgbẹ́ adájọ́ yín tó wọ́n sọ pé kán lọ tọ́jú ẹ̀ yẹn, ṣé adájọ́ yín yẹn ṣe nǹkan tó ṣe yẹn, ṣé nǹkan burúkú ládájọ́ yẹn ṣe nígbà tádájọ́ yẹn sọ pé kí wọ́n lọ tọ́jú ẹ̀ nígbà tó kọ́kọ́ wá sí prison tí ò lè dìde, tí wọ́n ti nà án?
So ẹ fẹ́ kó jẹ́ pé bóyá kó tiẹ̀ wá ń sìn, kó jẹ́ pé igi ló máa fi rìn. So ẹ ń tẹ́ láti sọ pé rírí tẹ rí o, inú yín ò dùn. Ẹ dẹ̀ sọ pé àáfàá nìyín, ẹ dẹ̀ sọ pé ìmáàmù nìyín, ẹ dẹ̀ lẹ fẹ́ lọ sálùjọ́ náà. Èèyàn tó fẹ́ lọ sálùjọ́ náà, èmi ò kò sí nǹkan tẹ́mi fẹ́ lọ ṣe lálùjọ́ náà. Anyway, mi ò lè lọ àlùjọ́ náà because Allah ti ṣe, ó ti ṣe ọkàn tèmi, ọgbà ìtẹ̀rọ Olódùmarè lèmi ń lọ. Mi ò ní business pẹ̀lú àlùjọ́ náà. But ẹ fẹ́ lọ àlùjọ́ náà, but ṣé nǹkan tí àlùjọ́ náà kọ yín nìyẹn? Ṣé nǹkan tí àlùjọ́ náà kọ yín nìyẹn? Yes, a gbọ́ history Prophet Muhammad, Anabi Mohammed tí ẹlẹ́ǹtẹ̀lé. He loved his own people and he loved his land and he gave his life for his own land. Yes, ó fi he loved his own people, he loved his land. Even in course of his ìgbà tó bẹ̀rẹ̀ of the violence, all his people that stood against him, Prophet Muhammad ní wọn gbọ́dọ̀ pa wọ́n. He said they must not kill them, pé èèyàn, they are his own blood. Kódà Alfadi is a prince of Saudi Arabia. Ẹ lọ sórí social media, kẹ lọ bó ṣe máa ń sọ̀rọ̀ Islam. Kò sí kankan tó ń fi ṣe, because Prophet Muhammad ti sọ yí pé they must never hurt his own family member. They must never hurt his own family member. Ó sọ, Alfadi ní pé ó ní tí ó bá ti di pẹ̀lú oral history tí wọ́n ní ipò sọ pé tí àwọn family Prophet Muhammad tó bá ti àbáwọn ará ìlú ẹ̀ṣà, his own land, people of his land, kò kàn ṣe kìkì ẹbí ẹ̀ nìkan, tí wọ́n bá tó bá sọ pé àwọn báyìí wọ́n gang against ẹ̀ kankan, tó bá déwájú ẹ̀, wọ́n ní Prophet, wọ́n nígbà yẹn ni àná Prophet Muhammad sọ pé, ah, òun fẹ́ lọ bá Angel Gabriel sọ̀rọ̀, pé nǹkan tẹ́ Angel Gabriel bá sọ, tó bá jára ta, ó máa sọ pé kán execute judgement lórí ẹ̀, but tó bá jẹ́ èèyàn ẹ̀, ó máa ní kó òun fẹ́ lọ bá Angel Gabriel sọ̀rọ̀. Ó máa padà wá sọ pé Angel Gabriel sọ pé kán má ṣe nǹkan kan fún wọn. Gbogbo irọ́ tí a tán pa fún wa kékeré pé à wọ́n jagun, wọ́n dé, wọ́n da Saudi Arabia, it's a lie. Kò ever exist. Prophet Muhammad ò jagun nílùú ẹ̀. He only has his Medina ló ti jagun, kò jagun ní Mecca. It's a lie. He love his own people. Ẹ dẹ̀ sọ pé Muhammad yẹn lè fi ṣe mentor yín, but you are not following what Anobi Momo actually teach you. You guys are not following it. Yes, ẹ tẹ̀lé, and ẹ̀yin lẹ ń bà Islam jẹ́ nílẹ̀ wa lẹ́ni that many people are quitting Islam is because of your character. Ṣé tó bá jẹ́ pé ìgbà tí wọ́n gbé Islam wá, tó bá jẹ́ pé irú persecution, irú frustration yìí ni Islam tó gbé wá, do you think my forefather will be so foolish to accept that religion? But ẹ̀yin lẹ́ni ẹ ti turn face Islam, ẹ ń turn it to again. You are changing the next generation and you are giving Islam another face in our land, which youth are quitting that Islam now just because of your attitude, just because of your attitude. Mo rántí ìgbà kan, woman yẹn, Alájà Kaula, ó ní pé ní school òun, ó ní ọ̀pọ̀lọpọ̀ Christian lòun ló gba Islam láti ọ̀dọ̀ òun. Ó ní but ìwà àwọn Muslim, ó ní nísìn ó ń lé àwọn èèyàn kúrò nínú Islam, and people are quitting that Islam because of ẹ̀yin, nítorí bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó ń jẹ́ káwọn èèyàn máa quit. Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ bàbá yìí.
Àwọn ló fine, ló fine dáadáa. Oúnjẹ ọ̀fẹ́, ilé ọ̀fẹ́ ní gbèsè kí ni àti rí àmọ́ àdírẹ́sì rẹ̀ tó kò síbi tí a lè máa wá ṣùgbọ́n àkátà.
Báwo ni ò ṣe ní ládírẹ́sì? Ẹ ló ń jẹ oúnjẹ ọ̀fẹ́, ó ń gbélé ọ̀fẹ́. Ṣé ọgbà ẹ̀wọ̀n nílé ọ̀fẹ́ ni? Ṣé kò níbi tó ń gbé tẹ́lẹ̀? Kò nílé? Ẹ ṣáà máa ń rí i pé ó máa ń lọ sókèṣàn tó bá ń ṣọdún ìṣẹ̀ṣe, ó máa lọ. He was denied the Ìṣẹ̀ṣe day. He has been denied of so many things. He has been denied of access to his friend, and ẹ wá ń sọ pé oúnjẹ ọ̀fẹ́. Irú oúnjẹ wo náà fẹ́ máa fún lọ́gbà ẹ̀wọ̀n tó fẹ́ dàbí oúnjẹ tí èèyàn máa jẹ nínú ilé èèyàn? Ṣe rí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, bàbá, ẹ má bínú. Ṣe rí tí n bá lo èdè kan torí pé ẹ má ẹ sọ pé èèyàn rude, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí kò dáa. Tó bá jẹ́ pé ẹ family mi nìyí, màá mọ orúkọ tí màá sọ sí yín, but nítorí pé ẹ kì í ṣe family mi, so ẹ jẹ́ kí n reserve ọ̀rọ̀ mi. Àgbàlagbà ò kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yìí. Àgbàlagbà ò kì í sọ̀rọ̀ tán lẹ́nu.
Wọ́n ń sọ pé àwọn bàbá mi máa ń sọ̀rọ̀ kan gbà tí mo kéré pé àgbà tán bá pa tán bọ́rọ̀ ọ̀nù ẹ̀, wọ́n ní kò ṣàgbà dáadáa. So ẹ wá ń jowú ọmọ kékeré ẹ nítorí pé ó wá sí police station, ó wá sí court, ẹ rí ó wà òkè, inú ẹ ó look happy nígbà tó rí àwọn èèyàn tó àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wá wò ó, show solidarity sí wọn, ó rẹ́rìn sí wọn. Ẹ wá sọ pé ìyẹn bí yín nínú, ẹ wá sọ pé ó ń jẹ oúnjẹ ọ̀fẹ́, ó ń gbélé ọ̀fẹ́. Ṣé ọgbà ẹ̀wọ̀n jẹ́ ibi téèyàn ti ń jẹun? Even Belmarsh prison, àwọn prison ìlú òyìnbó tó jẹ́ pé ó ní AC, ó ní tẹlifíṣàn, ó ní gbogbo ẹ̀, àwọn èèyàn gan, kò sẹ́ni tó láì kó máa wà lọ́gbà ẹ̀wọ̀n. Kò sẹ́yìn tó bá wà lọ́gbà ẹ̀wọ̀n after few months tí ò ní wà frustrated. Kò sẹ́ni tó máa lọ sọ́gbà ẹ̀wọ̀n tínú ẹ̀ máa dùn. Ṣé àwọn bàbá wa gan máa ń sọ pé ṣé ọgbà ẹ̀wọ̀n ṣó lè even kéèyàn máa sùn sí kán fìyàn sórí àfi psychopath, ẹni tó jẹ́ pé psychopath ni, kán fìyàn sínú ọgbà ẹ̀wọ̀n, kán fúnyàn, kán tan AC, kéèyàn wà nínú AC, ṣùgbọ́n nínú ilé ẹ̀ kó jẹ́ pé orí pákó ló ń sùn, ó máa prefer pákó yẹn sí ọgbà ẹ̀wọ̀n. Ẹ wá sọ pé ó ti ń gbélé ọ̀fẹ́, kó kúkú máa wà níbẹ̀. Bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò dáa, kò dáa rárá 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 rárá. Nǹkan tí ò dáa ò lórúkọ méjì. Ẹ ronú pé bẹ́ẹ̀ ni ṣe rí kọ́lọ̀ la ṣe máa rí. Wọ́n ní tá a bá pàdé lénìí, á pàdé lẹ́sẹ̀ ògbèjì. Ẹ̀yin mọ̀ bóyá ọmọ yín lọ́jọ́ iwájú sì máa nídìí ìrànlọ́wọ́ lọ́wọ́ ọmọ Tani Ọlọ́run? Ṣẹ́yìn mọ̀ bẹ́ẹ̀? Ṣẹ́yìn mọ̀ bóyá ọmọ yín, ìran yín, ó sì máa nídìí ìrànlọ́wọ́ lọ́wọ́ ọmọ Tani Ọlọ́run? Ẹ̀yin náà bímọ, ẹ bímọ. Ifá ní ọmọ olóore kò kí ẹ ẹ ẹ kí ni oore máa ń tọ ọmọ olóore ni. And orúkọ rere, ó máa ń dá kéèyàn ra orúkọ rere fúnra rẹ̀. Tẹ bá ní consideration fún bàbá Olúwo Tèdè tó ṣe fídíò, tẹ wá sọ pé ẹni tó tún wá analyse fídíò òun gangan gangan wá ní òun gangan ló wá yẹ kó wà lẹ́wọ̀n, irú justification wo ló wà ń bẹ̀? Ẹ̀yin náà ẹ jókòó kẹ́ lọ rò ó. Irú justification wo ló wà nù pé èèyàn tó ṣe fídíò ń sìn ẹni torí pé bàbá yẹn sunkún, that is the way he could express himself. The other person tí wọ́n nà, tí wọ́n ṣe léṣe, tí adájọ́ ní pé kán lọ tọ́jú ẹ̀, tí wọ́n dẹ̀ tọ́jú ẹ̀, ìyẹn ń sìn ẹ sọ pé òun ó ní right láti máa gbé nínú cell yẹn nítorí pé ẹ mọ àdírẹ́sì ẹ̀, ẹ mọ àdírẹ́sì ẹ̀, Ìbàdàn ló ń gbé. Tó bá jẹ́ pé ẹ fẹ́ wá lọ léǹgbà yẹn, tẹ bá máa bá àwọn èèyàn sọ̀rọ̀ nìbàdàn, wọ́n máa ráwọn èèyàn tó máa mú yín débi tó ń gbé. Yes, ìgbà tó wà lóńdó, àwọn èèyàn mọ ibi tó ń gbé kó tó di pé cross wá síbàdàn, kó tó di pé cross wá síbàdàn, wọ́n mọ ibi tó ń gbé. So yí pé ẹ mọ ibi tó ń gbé yẹn, it's not an excuse. Kò ń ṣe excuse rárá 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 rárá, kò kí ń ṣe excuse, because òun fúnra rẹ̀ kò ń ṣe pé bóyá ó ń gbéra ẹ̀ pamọ́, ó ń jáde, ó ń rìn, ó ń lọ ra nǹkan. Ó ṣáà lọ sí ọjà ńjọ́ kan tó bá bàbá kí ó gba gold, tó bá bàbá gba gold ya fọ́tò. So tó bá jẹ́ pé ẹ fẹ́ mọ̀ ilé ẹ̀, ẹ ti yànyàn sọ pé kó máa ṣọ kán wọnú ilé tó wọ̀, kò ṣe kó gbé rẹ̀ pamọ́. So kẹlẹ́ tí wàá máa sọ pé ẹ mọ ibi tó ń gbé, ó lè sá lọ yẹn, it's not an excuse, it's not an excuse. Ẹ̀ ń jẹ́ ká rí case bíi pé you guys are not even fighting him on this defamation of character, wípé you only use it as an excuse. Yes, that is the picture you guys are giving us. Picture tẹ́ ń fún wa nìyẹn pé you are not fighting him for the accusation you gave him, you only use that as an excuse. Ẹ lò as an excuse ni. Something is wrong somewhere. Mo mọ̀ pé mo wo interview àfa àkọlọ́jọ́ kan tó ń sọ pé ẹni tó jó odindi alukuran, but we have seen people burning ẹ̀kú eégún, which is our own ancestral heritage, and oníṣẹ̀ṣe ò lọ pa wọ́n. Recently, pastor kan ó ṣe fídíò, ó ní káwọn èèyàn lọ kó ère òòṣàbejì wá, ó dáná sun wọ́n, oníṣẹ̀ṣe ò lọ pa wọ́n. And Quran tí Tani Ọlọ́run jó, ẹ padà lọ wo fídíò, he first of all apologize. Ìjọ tó jó, ó ní pé òun fẹ́ ṣe, ó lóun kàn fẹ́ Káwọn èèyàn mọ̀ pé Quran lè jó ni, ipe wọ́n máa ń sọ pé Quran ò kì í jó, Quran ò kì í jó. Ṣebí Matthias jó Bible? Kí làwọn Ìgbò ṣe fún Matthias before Tani Ọlọ́run? Matthias jó Bible náà. Matthias dẹ̀ wà ní, ó wà ní ilẹ̀ Ìgbò ń bẹ̀ yẹn. Kò sí nǹkan tẹ́nibọ̀dì ṣe fún Matthias, kò sí nǹkan tẹ́nibọ̀dì ṣe fún Matthias. Bàbá Adébóyè, bí Bàbá Adébóyè ṣe dàgbà tó, Bàbá Adébóyè ṣe dàgbà tó yẹn, ṣẹ́yìn mo yẹ àwọn tó ń bú Bàbá Adébóyè lójoojúmọ́? Do you know how many people that even talk about Baba Adeboye every time? How many people has Baba Adeboye arrested? TB Joshua of blessed memory. Látọdún tí TB Joshua ti bẹ̀rẹ̀ ní gbogbo èèyàn ti ń bú TB Joshua. Wọ́n bú TB Joshua títí ó fi jọ́lọ́hún pè ní. Ẹni mélòó ni TB Joshua arrest? Èèyàn bá gbé nǹkan dání, tí nǹkan téèyàn gbé, ẹjọ́, ṣé mo ṣì wà audible? Tí nǹkan téèyàn bá gbé tó bá dáyàn lójú, bàbá, wọ́n máa ń sọ pé ariwo ọjà. Yes, látọdún tán ti ń sọ pé àwọn bàbá ńlá wa o, wípé ẹ èèyàn náà máa ń pa. Ẹjọ́, ṣé mo ṣì wà audible lórí Facebook? Torí gbà mí wà tẹ́ pé èèyàn lè ti bá sí bẹ́ẹ̀ mọ́, kó dẹ̀ pé bóyá Facebook ti gbé mi lọ. Ẹjọ́, ṣé mo ṣì wà audible lórí Facebook? So kí ni mò ń try láti sọ ni pé, kí ni mò ń try láti sọ ni pé ẹ kì í ṣe lórí Clubhouse, lórí Facebook fẹ́ràn kò ti wà audible. Mo lè wà audible lórí Clubhouse. Mo ń wà audible lórí Clubhouse, mi ò dẹ̀ ní wà audible lórí Facebook. Ó ti ṣẹlẹ̀ sí mi several times. So kí ni mo ń try láti sọ ni pé téèyàn bá gbé nǹkan dání, tó gbé nǹkan tó gbé dání, téèyàn bá gbé nǹkan gidi dání, tó bá tiẹ̀ ń bú ẹ, ó tiẹ̀ ní wo bẹ̀. Ọ̀nà pè ní gèlè má wo bẹ̀. Àtìgbà tí Muslim àti Christian tó ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu, wọ́n ti ń bú lu ìṣẹ̀ṣe kan tó bí mi. Nígbà tá a bá lọ ṣọ́ọ̀ṣì, ijó tí mo jó, ijó Jésù ni ọba májẹ̀ sọ̀dímùkẹ̀ níwájú Ifá, ojú yóò ti bàbá aláwo, ojú yóò ti bàbá aláwo, nígbà tí Jésù bá dé mi ládé, bàbá aláwo àfikà. Oríṣiríṣi èébú, kò sí nǹkan tó ti sọ wípé àwọn bàbá tiwa o, èèyàn náà fi ń rúbọ. Kò sí nǹkan tí wọ́n sọ tán. Ó do oníṣẹ̀ṣe mélòó tó wá lọ tó lọ arrest Muslim? Ó do oníṣẹ̀ṣe mélòó tó lọ arrest Muslim? Despite that, in the course of pé Islam àti Christianity, tí wọn ò bá bú ìṣẹ̀ṣe, wọn ò lè tà. Islam àti Christianity, tí wọn ò bá ì tí bu oníṣẹ̀ṣe, àsìfì pé Bible ò dẹ̀ sọ̀tàn wa. Bible ò sọ anything nípa wa. Bible said nothing about us. Kò sọ Ọ̀rúnmìlà nínú Bible, kò sí Ògún. Ẹ lọ ka àwọn òrìṣà tí wọ́n náà bá ànábì mọ́, tán bá Allah ṣe rival. Kò sí òrìṣà ilẹ̀ Yorùbá ń bẹ̀, kò sí òrìṣà ilẹ̀ wa ń bẹ̀, kò sí òrìṣà wa. Gbogbo 360 status tán ló wà ní Kaaba, kò sí èyí tó ń jórúkọ bàbá ńlá wa ń bẹ̀. Àwọn ancestors àwọn Arábù ni wọ́n tọ́nà sin sí Kaaba, tó wá ṣe ère wọn láti máa fi rántí wọn. Wọ́n náà sin gbogbo wọn síbẹ̀ ni. Bọ́yẹ sin wọ́n síbẹ̀, àwọn ancestors wọn, àwọn prophet wọn tí wọ́n pa nígbà yẹn, tó yẹ pé ní tó kú, wọ́n sin gbogbo wọn sí ibẹ̀ yẹn. Nígbà tó dẹ̀ sí wọn, wọ́n mọ ère wọn síbẹ̀ láti máa fi rántí wọn, láti máa fi rántí wọn. Kò dẹ̀ sí ẹyọ kọ̀ọ̀kan, kò sí àwọn baba ńlá wa kọ̀ọ̀kan ńbẹ̀. Gbogbo àwọn baba ńlá wa pátápátá, ilẹ̀ wa ni wọ́n wọlẹ̀ sí. Kódà Odùduwà, irọ́ tí wọ́n kírètì fún wa pé bàbá wa o, Mẹ́kà ló ti wá o, a ti ṣe gbogbo ìwádìí. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo bẹ̀rẹ̀ ìwádìí Odùduwà láti ó ti ń lọ bí 10 years. Yes, torí yeah, wọ́n ní ẹni tó bá tẹ̀yàn bá ti bá tẹ̀ bá wọn, Bible sọ pé if you walk with wise, you shall be wise. Mo bá wo òyìnbó ṣọ̀rẹ́, mo wá mọ value hereditary, mo mọ value oral tradition. Mo wá bẹ̀rẹ̀ personal research lórí Odùduwà. Òun ló link mọ́ àwọn Arab. Mo ṣe ìwádìí dé Babylon, ancient Babylon, that is Iraq. Ṣé mọ̀, mi ò rí any proof, mi ò rí any proof. Mo ṣe history, mo ṣèwádìí lọ́dọ̀ àwọn Arabs, mi ò rí. Mo gbọ́ àwọn Bible scholars, mo wádìí títí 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 tí kò sí any proof, kò sí any Odùduwà, nothing like Odùduwà in that area. Kò sí nǹkan kan tó jọ.
Okay, àwọn ọmọ Odùduwà, fortunately, wọ́n lọ sóko ẹrú láti bí 1500 ni wọ́n ti ń lọ sóko ẹrú. And we came together then. A ní group tá à ń ṣe tó jẹ́ is international, and I'm sorry, that so dùn mí gan because that my phone ó break, phone mi yẹn break. Mi ì dẹ̀ rántí nǹkan tí mo fi ṣí account yẹn mọ́. Mi ò ní mo password account yẹn mọ́, so I could no longer, number tí mo dẹ̀ fi register ìgbà yẹn, I lost that number, so kò lè jẹ́ kí n access àwọn information yẹn mọ́. They actually sent me their DNA research, àwọn Odùduwà descendants tí wọ́n lọ sóko ẹrú, and that was one of the things that actually woke me up. When they did their DNA, their DNA said they are Aboriginal people of Ife and Benin Republic of Nigeria. That is where the DNA come from. The DNA never came from Middle East that we have been lied to pé a ti wá. The DNA never came from Middle East that we have been lied to. Fortunately for us, a ní ìlú sí Ọ̀yọ́tún. We have Ọ̀yọ́túnjí now, which is Yoruba community in America, in South Carolina, and the people there, they don't have their DNA from Mecca. Wọn tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ Mecca yẹn. They don't want to hear that. Our DNA never came. How are we claiming the history where we cannot be linked to? They don't have their DNA from that place. They don't have their DNA, right? And they don't have their DNA from Mecca. No, all the Oduduwa descendants never had their DNA from Mecca. They found a DNA in there which they call ghost DNA, and they said that DNA cannot be linked to this earth. The DNA is from another planet. Those are the DNA that we have. DNA wa, wọ́n link ẹ̀ mọ́, wọ́n ní Yorùbá people of Nigeria and Benin. Ibi tí wọ́n sọ pé a ti wá nìyẹn. DNA wa kò sọ pé a wá láti Mecca, because DNA tẹ́ bá ṣe ancestry DNA, ancestry DNA yín kò lè ever ibi tí orísun yín ti bẹ̀rẹ̀. Ayé ti lọ, ayé ti advance ju gbogbo ká máa ṣe religion. Technology ló yẹ kẹ́ máa impart sórí àwọn ọmọ ìsìn, kì í ṣe religion. Technology, ẹni tó bá ní technology ló lè change the world. Àwọn Arab gan ti ń lọ sí space o, àwa ò dẹ̀ tí ì lọ. Àwọn Arab wọ́n ti lọ sí space. Ṣé kò ń ṣàwọn Dubai ló, ṣé kì í ṣàwọn ti Dubai yẹn ló la àwọn Abu Dhabi, wọ́n ti lọ sí space. Bóyá àwọn Saudi dẹ̀ ni, àwọn ṣáà ti lọ space nísìn, wọ́n ti lọ sí space nísìn. Àwa ò lọ àṣẹ kankan, à ń retí ọjọ́ àlìkìámọ̀, à ń retí ọjọ́ àlìkìámọ̀. So the DNA didn't come from that place. Why should I be claiming the history then? Have you ever seen any Arab man claiming that àwọn family àwọn kan o, òun ló wá ń jọba ní Nàìjíríà? With all the lies they told us pé Odùduwà adé àrè láti Mecca wá sí ọ̀dọ̀ wa. Adé, àwọn baba ńlá wa ló invent adé. Adé àrè ní o. Adé dẹ̀ ti wà ńlẹ̀ wa kó Odùduwà kó tó di pé àwọn history. Adé ṣẹ̀ṣẹ̀ fún adé Ọbàtálá, adé idẹ ní ti Ọ̀rúnmìlà. So gbogbo àwọn ọba yìí ló ní adé. So báwo ló ṣe wá jẹ́ pé Mẹ́kà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ti gbádé wá fún wa? Àwọn tó wà Mẹ́kà ò kì í dé adé. Ẹ lọ wo archaeology evidences àwọn ancestors Mẹ́kà. Láwàní ni ó dùn mí, ká ní mo tiẹ̀ ti fẹ́ ṣe kinní ni ǹbá gbé kinní Sargon tí wọ́n sọ pé Nimrod, mi ìbá fi kinní ẹ̀ láwàní ẹ̀ síbẹ̀. Láwàní ni wọ́n wé níbẹ̀, wọn ò dádé. So kò dẹ̀ sí ní history wọn, ẹ rí ọba wọn tó dádé rí nínú àwọn status wọn, àwọn ancient kinní wọn, kò sí adé ńbẹ̀. Kò sí irú adé táwa ní, àwa nìkan ló ń dé. So gbogbo irọ́ yẹn pé Odùduwà kan wá láti Mecca, ó wà lára nǹkan. We have to come out and rewrite our history. Táwọn kò lé ní àbá wa sọ fún wa pé Mecca láti wá, tá a dẹ̀ ríra wa ní Mecca, báwo máa ṣe máa claim ìtàn tí? So now going back to my oral tradition, baba ńlá mi ò wá láti Mecca, and I don't care either you believe it or not, because many of you say we are fools, but ẹ gbà pé Elijah gbé kẹ̀kẹ́ iná gbé Elijah lọ sọ́run. Ẹ dẹ̀ gbà yí pé ànábì mọ́mọ́ ó gun ẹṣin, ó fò láti Mecca lọ sí Jerusalem. You believe that, And when it comes to my own history, ẹ sọ pé orí àwọn baba ńlá mi ò pé, Ọbàtálá jábọ́. It's none of your none of your business. Ìtàn tọ́bàtálá sọ yẹn lèmi fẹ́ máa sọ ń sìn. Ọba ìbáwù kó jábọ́, Ọbàtálá sọ pé ilé Olódùmarè ló ń ti wá. Ànábì mọ́mọ́ ò dárúkọ Olódùmarè. Plagiarism ni gbogbo eléyìí tá à ń ṣe, syncretism ni. Bàbá ẹ, mo mọ̀ pé gbóyìnbó, you are a barrister, ẹ mọ̀ túmọ̀ syncretism. Syncretism ni pé nǹkan tí ò exist ní tradition, kẹ wá link ẹ, kẹ máa ṣe. Syncretism is deception. Deception ni syncretism, because mo lè syncretize anything. It's just like now, ara syncretism ni pé kẹ translate Rahim àti kìíní sí Àjọkẹ́ àti Àṣàkẹ́. Is it not syncretism? Èṣùláàlú is our forefather who actually lived in our own land, who was a king in Ketu. And you guys, the Quran now told us that the same our ancestor is the Satan tí wọ́n ń sọ̀kò fún ní Mecca. And we have been lied to for over 200 years pé bàbá títí wá tó ní ọmọ tó jẹ́ pé even some of his children are now cursing him, tí Bíbélì gan sọ pé ègbé ni fún ọmọ tó sọ pé kí ni òbí ẹ̀ wí, tí Àlùkùránì forbid ọmọ láti tàpá sóbí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé descendant èṣù ni wọ́n. Àwọn ọmọ tó bá jẹ́ descendant èṣù, àwọn náà máa ń sọ ní ọlá, tó dẹ̀ jẹ́ pé lénìí àwọn ọmọ tó jẹ́ ọmọ ẹ̀, tó jẹ́ pé inú okó ẹ̀ náà ti wá sílé ayé lénìí, ẹ ti sọ wọ́n di ọ̀tá ẹ̀. That is syncretism, mother of deception. Láti sọ fún wa pé Olódùmarè ló sọ àyà kalẹ̀ is another syncretism. Syncretism ni. Prophet Muhammad ò dárúkọ Olódùmarè. Prophet Muhammad only talk about Allah who has 99 names. Prophet Muhammad talk about Allah who has 99 names. And all the messenger of Allah, they are Arabian people. They are Arabian people. And pre-Islam, we have Ifa, which our ancestors also claimed that it came from Olodumare. So why confusing? Why can't Muslims face their Allah with their Quran, Prophet Muhammad, and all their nobis of Quran, and stop calling Allah Ọlọ́run Ọba? It is syncretism, it is piracy, it is plagiarism, which is very wrong. If my forefather allowed that lie, me, I won't accept it anymore, because I know they are not the same. There are over 4,200 God of creation of two different different religions all over the world, different culture with different history of creation. And Yoruba Muslim never called Allah Zeus. Even they reject Allah as Brahma. Brahma is closer to Saudi Arabia. Melete Woods tó jẹ́ Yadisi ẹ accept pé Allah ni. Saturn and so many other gods of different nations. You guys never said that God is Allah. We, if those gods are not Allah, how will Olodumare be Allah? Olodumare cannot be Allah. Because we also, we are different nation. We are different nation. And no Arab people never accepted our Olodumare as their own Allah. So why should Yoruba Muslim be teaching what the Arab people don't even accept? Allah is not Olodumare. Allah òun ṣe Olódùmarè. Ọ̀rúnmìlà ni òjíṣẹ́ Olódùmarè. Ọ̀rúnmìlà ló testify Olódùmarè. Ifá ló sọ fún wa pé Olódùmarè o, olórúkọ ẹgbàágbèje ni. Ọba àlekè ọlá tẹ bá ti ń sọ Ifá lẹ́ńkì. Ifá ni. Ó dùn mí pé mi bá àwọn babaláwo síbí. Àwọn babaláwo máa sọ fáyẹn fún yín, wọ́n á sọ Ifá tó sọ. Tẹ bá lọ́ba àlekè ọlá, Ọ̀rúnmìlà gangan ló sọ nínú olódù Ifá tó ti sọ. Ọ̀rúnmìlà gangan ló sọ, tó sọ pé ọba bí Ọlọ́run kò sí. Ọ̀rúnmìlà ni. So ọ̀rọ̀ tó Ọ̀rúnmìlà sọ, òun lẹ́ ń lò nínú, lẹ́ tún ń lò fún, lẹ́ ń lò fún Aláwù. Ẹ̀dẹ̀ tí wàá ń sọ pé Ọ̀rúnmìlà o kò mọ Ọ̀rúnmìlà, ò lè mọ Aláwù. Reason ni pé Aláwù has nothing to do with my race. Àwọn tí Allah dá, àwọn náà ti sọ̀tàn Allah. Àwọn tó Lódùmarè dá, wọ́n ti sọ̀tàn Olódùmarè. Ẹ bá sọ pé idol Olódùmarè, kò ní ìtumọ̀. It doesn't have meaning. Kò di dandan yí pé We are serving one God. We are not serving the same God. Ah, serve Ọlọ́run kan náà o. We are not serving one God o. I am not here to condemn your religion. I have Muslim in my family and I keep saying it. I have Muslim and I actually have a family in Ilorin. I have family in Ilorin. Very blood, strong blood people at Ilorin. Mo ní strong blood ní Ìlọrin bẹ́ẹ̀. Who are my blood, my family, my blood? They are in Ìlọrin there. So, but kí ni mo try láti sọ ni pé I have them. Mo ní àwọn baba ńlá tó di ọba tó gba ẹ̀sìn Islam. So what I'm saying is that I have them in my family. I have afa. But gbogbo ẹnu mo fi sọ. I told my mother, Yahweh ò kì í ṣe Olódùmarè. And my mother said that, ah, ẹ̀mí máa ṣí mi lójú. Mo ní mi ò ní ìdẹ̀mí mọ́ láti ṣí mi lójú to talk about reality here. This is pure reality. That's the reality. Yahweh has parents. Nínú oral tradition, Yahweh níyà. Yahweh ò yàtọ̀ sáwọn Ògún, kò tó Ògún gan, kò yàtọ̀ sí Ṣàngó Aláàfin ni mo fẹ́ sọ tàbí Ọ̀rànmíyàn, because Ògún nínú tradition wa, irúnmọlẹ̀, the Ògún doesn't have parents. So Yahweh ò tó àwọn Ògún nínú tradition wa. And how can Yahweh now become Olódùmarè? And I told my mom, Yahweh ò kì í ṣe Olódùmarè. Yahweh means the destroyer, Lord destroyer, that's the meaning. So kò lè túmọ̀ sí Ọlọ́run lédè wa. And when we now go to the etymology of Ọlọ́run, what is the meaning of ọ̀run? Ọ̀run in our language is not seventh heaven. It's not seventh heaven that the abode of Allah. No. Ọ̀run actually means source. Ọ̀run actually means source. The source where I come from. My mother is my ọ̀run. My parents are my ọ̀run. The irúnmọlẹ̀, they are my ọ̀run, because those are my own source. Why they claim Olódùmarè is their ọ̀run? Because Olódùmarè is their source. And where they came from, where they believe that tá bá padà, we are going back there. Òun náà ń pè ní ìwà ọ̀run. That's where our ancestors believe that that's where we are going back. You guys don't know where our forefather called ìwà ọ̀run. So how will you now call that place àlùjọ́nà? How would that place become àlùjọ́nà? Because if we don't go back to our root, that's the problem with black people. There's nothing wrong for you to study Ifa, to study Judaism, to study Hinduism, so that you can know the difference in this religion, you can know the concept. That's why mo ṣe like àwọn òyìnbó. Kò sí nǹkan tó burú kẹ́ lọ kọ́ Ifá. There's nothing wrong for you. Just have the knowledge. There's nothing wrong for you to learn Buddhism. Have the knowledge. Kí ni àwọn Buddha? Kí ni concept wọn? Then you can know that if they tell you àlùjọ́nà is ọ̀run, that you know that àlùjọ́nà cannot be ọ̀run. Because the people that called somewhere ọ̀run, they never mention Allah. They didn't call Allah. And when they now said that Olódùmarè ọba Àjàníwà ọ̀run, so that doesn't mean that they are talking about Allah. Àlùjọ́nà and ọ̀run are not the same place. They are not the same place. And calling Allah Ọlọ́run, ẹ̀ ń tọ́ra yín ni o bàbá. You guys are deceiving yourself. So tẹ bá rò pé Ọlọ́run lẹ̀ ń jà fún, ẹ ẹ̀ jà fọlọ́run o. Ẹ ẹ̀ jà fọlọ́run o. Ẹ ẹ̀ jà fún Ọlọ́run. Islam ò lead wa lọ sọ́dọ̀ Ọlọ́run. Islam taking us from Ọlọ́run, taking us to Allah. Àwa tá a padà sífá la padà sọ́dọ̀ Ọlọ́run, torí pé Ifá ló sọ fún wa pé ló ní orúkọ Ọlọ́run. Ifá ló fi hàn wá pé ọba bí Ọlọ́run kò sí. Ifá ló sọ̀rọ̀ ọ̀run. Wọ́n ní Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà. Ṣe ti rí pé inú Ifá ni gbogbo ẹ̀ ti wá? Bàbá wa ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀run nìkan ló mẹ́ni tó máa là Ọ̀rúnmìlà. Kó tó di pé fádé láti lọ́rùnmìlà o. Ògún onílé kángun kángun òkè ọ̀run àti níyẹn, Ògún tó nílé tó pọ̀ lókè ọ̀run ni. Ṣàngó Aláàfin ọ̀run àti débi pé gan a ní ibà ọ̀ṣọ̀run lórí ilẹ̀ ayé. So àwa ò ní Ọ̀rúnmìlà aṣayé ṣọ̀run bí ní. So gbogbo àwa ti ní ọ̀run èdè àwa, àwọn bàbá wa ló dẹ̀ mọ̀ bí táwọn ń pè lọ́run. Wọn bó ṣe sọ pé tó bá yẹ pé kò sí ọ̀run lédè wa, ẹ lè rọ̀run fún Aláwù. Tó bá yẹ pé àwọn bàbá wa ìgbà tí wọ́n tó bá yẹ kó sọ pé Ọbàtálá ni orúkọ ẹni tó dá wọn léèní, Ọbàtálá lè máa pe Aláwù, Ọbàtálá lè máa pè é. Ẹ̀ dẹ̀ máa tó bá dẹ̀ sọ pé ìgbàlẹ̀ ní ibi tí ilé àwọn Ifá, àjòláyé ọ̀run nílé. Tó bá sọ pé ìgbàlẹ̀ nílé léèní, ìgbàlẹ̀ lẹ́ máa pe àlùjọ́nà. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ìjọ téèyàn bá ti come to that reality lẹ́ẹ̀ rí pé Plagiarism ni. So ẹ ní láti separate Islam from our tradition. Ẹ mọ̀ pé ẹ ń defend Allah. You are fighting for Allah, you are not fighting for Olódùmarè. And impersonating Olódùmarè as Allah is shiriku in Islam, which Allah doesn't like. You don't need to add to that name. It's 99 names. That is how Islam should be taught, and that is how Islam is taught in the Middle East. That is why it is taught in that is where how it's taught in this Ottoman Empire, àwọn Turkish, Syria. Ẹ pé gbogbo wọn, ẹ bá wọn sọ̀rọ̀. I've had interaction with them. Mo ní interact pẹ̀lú wọn. Bàbá tẹ bá pé tẹ bá sọ fún Muslim o tó wà ní Egypt, tẹ bá sọ pé Allah ní 14,000 ní, á ní irọ́ lẹ̀ ń pa, á ní 99 péré lórúkọ ẹ̀. Tẹ bá sọ fún Muslim tó wà ní, even àwọn tó wà ní North Africa, tẹ bá sọ fún wọn pé Allah o, orúkọ 14,000 ló ní, á sọ fún yín pé irọ́ lẹ̀ ń pa. Àwọn Sudan àbí nǹkan kan bẹ́ẹ̀, á sọ pé irọ́ lẹ̀ ń pa, á ní no, á ní 99 ni. Tẹ bá sọ fún àwọn Arab pé Allah, mo tún níyàn tó jẹ́ pé ọmọ Saudi, mo tún lọ́rẹ̀ẹ́ tó jẹ́ ọmọ Saudi Arabia. So tẹ bá sọ fún pé Allah ipe, torí èmi fẹ́ ní knowledge Islam, mo wá bá wọn tó jẹ́ Muslim, wọn ò dẹ̀ kí ń ṣe báwa ṣe ń ṣe yìí, so mo bá wọn ṣọ̀rẹ́ dáadáa. Tẹ bá sọ fún pé Allah, àwọn gan ló yẹ kí n mọ̀ pé Allah ò kí ń ṣe Olódùmarè. Tẹ bá sọ fún wọn pé Allah o, wípé Olódùmarè yín, wọ́n máa ní pé no, pé Allah yàtọ̀ sí Olódùmarè. Níjọ́ tèmi dẹ̀ sọ fún wọn pé àwọn Muslim wa o, wọ́n sọ pé Allah lọ, wọ́n ní ṣíríkù lẹ̀ ń ṣe. Ó dùn mí, time ti lọ ni màá play. Mo record àwọn voices kan tí mo ní mo máa play ẹ̀ pé Allah ò ń ṣe Olódùmarè. Yes, àwọn tó ní ẹ̀sìn wọn, 99 náà ní orúkọ Allah jẹ́. Wọ́n dẹ̀ ní ó wà ní Quran pé ẹ má fi kún, ẹ má yọ kúrò. So bólẹ̀ tí wàá rí ọba Àjọkẹ́ ayé, bólẹ̀ tí rọ́bà àṣà, ibo lẹ ti wá rí ọba àlekè ọlá, bólẹ̀ ti rí gbogbo oríkì yẹn? Oríkì Ifá lẹ̀ ń kì, ẹ̀ ń kí Ifá, ẹ̀ ń fi ká, ẹ̀ ń kí Ifá fún Allah. Ẹ rò pé inú Allah máa dùn sí? Inú Allah ò lè dùn sí yín láéláé. Ẹ lè máa kí Ifá fún Allah because Allah ò béèrè gbogbo yẹn lọ́wọ́. It doesn't even tẹ wá ka Sura chapter 2, Sura Bakora, ó ti simplify Islam. Ẹ ní láti fight anybody. Allah sọ pé anything anybody bá ń ṣe nílé ayé is responsible. Whatever any man does is responsible for it. But I don't know why you guys are turning Quran upside down. Ẹ̀ ń turn Quran yẹn upside down. Ẹ face reality nínú ìwé yẹn. And that's why tẹ bá pàdé àwọn youth wa, tẹ bá ń sọ fún wọn pé báwọn máa bu yín, wọn máa ṣépè fún yín, wọn á ní ẹ̀ ń judge àwọn, 'cause you guys are not teaching them what the Quran says. That's why I will advise everybody kán lọ wá Quran English táwọn Arab translate, kán lọ wá Quran English táwọn Arab translate, English Quran. Ẹ má ka Yorùbá yẹn mọ́, ẹ lọ ka Quran English táwọn Arab translate. Ẹ lè mọ ìtumọ̀ èdè tí wọ́n sọ. Ẹ mọ̀ káwọn Arab ló translate ẹ, ẹ lè mọ nǹkan tó ń sọ. Kò ń ṣe eléyìí tó ń translate ilé tó ń pe ajá lọ́bọ̀. Ẹ lè mọ̀ pé Allah ò kì í ṣe Olódùmarè, Allah ò dẹ̀ kì í ṣe Ọlọ́run, torí pé ọ̀run táwọn bàbá wa ń sọ, ibùgbé wọn ni, òun náà ló ń jẹ́ ọ̀run. So ẹni tó jẹ́ olórí wọn bẹ̀ náà pè ní Ọlọ́run. Ẹ mọ ẹni tó so ẹ tẹ bá lọ ń pe Allah lórúkọ yẹn, ẹ ń ba Islam jẹ́ ni. Ẹ ti ń Yorùbá ìsè Islam nìyẹn. Ẹ dẹ̀ ti ń change identity Allah. So because Allah ò sọ èdè wa, Allah ò gbédè wa. Bí wọn wà ní Quran, Allah sọ pé èdè tó ń choose òun ni èdè Arab. Ó dẹ̀ ní ẹ̀sìn tó ń choose ní Islam. Nínú Ifá, Olódùmarè wa ò ní ẹ̀sìn kankan. Our Olódùmarè does not have religion. Olódùmarè does not favour anybody. Olódùmarè is universal to every race. Olódùmarè is only the irúnmọlẹ̀. Olódùmarè ó fún àwọn irúnmọlẹ̀ ní authority to do everything. In our tradition, Olódùmarè, Allah ló ń create, ló ń ṣe. Olódùmarè send the irúnmọlẹ̀ to do everything. So Olódùmarè kọ́ máa ń fi àṣẹ sí ni. Tolódùmarè bá ti fún wọn láṣẹ pé kán ṣe nǹkan, they do it. So did you see now? So how can you now say that Allah is the same person as that person? No, because Allah máa ń dá ṣe nǹkan ẹni. And I was watching a Yoruba gospel singer, ó ní ìbà Olódùmarè, ọba àdánìkan ṣèjọba. I laugh at her.
You don't know Olódùmarè. Olódùmarè ò ń dá ṣèjọba. Nínú tradition tiwa, Olódùmarè ní cabinet. So God tó ń dá ṣèjọba ò ń ṣe Olódùmarè. And that was the mistake of my forefathers, which it may take time for us to actually realize it, but we will continue to say the truth because we cannot live in lie. Ifá ní tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn máa ń paradà ni. So Ifá dẹ̀ sọ fún wa pé irọ́ máa gorí irọ́, irọ́ máa, àwọn irọ́ tó ti gorí irọ́ yẹn náà ní gbogbo pé Olódùmarè sọ àlùkùrá. Olódùmarè ò sọ Kùránì kalẹ̀ o. Olódùmarè ò sọ Kùránì kalẹ̀. Tẹ bá ní Allah sọ Kùránì kalẹ̀, mi ní bá yín argue. Ifá lolódùmarè sọ kalẹ̀. Olódùmarè ò dẹ̀ wà confused. Ifá lolódùmarè sọ kalẹ̀. Ifá ló sọ kalẹ̀. Ifá ló sọ̀kalẹ̀ kán dẹ̀ tó gbé Islam wá. Ìwòrí ti sọ fún wa pé Ifá tẹjú mọ́ mi kó o wò mí re, èjì kókó Ìwòrì. Ẹni tó bá tájá bá wà lájá ń bá lọ. Tó bá tẹjú mọ́ mi, wà á lówó lọ́wọ́. Èjì kókó Ìwòrì. Ifá tẹjú mọ́ mi kó o wò mí re, èjì kókó. Ẹni tó bá tẹjú mọ́ mi ló ń bímọ lémọ. Èjì kókó Ìwòrì. Ifá tẹjú mọ́ mi kó o wò mí re, èjì kókó Ìwòrì. So Ifá dẹ̀ ti sọ fún wa nínú Ìwòrì pé ẹni tó bá ti yapa pẹ́rẹ́, ó ti wà nínú ègún kó tó di pé Islam dé, kó tó di pé Christianity dé. So èmi ò fẹ́ sí lábẹ́ ègún mọ́, mo ti padà sílé, mi ò yapa mọ́. Àwọn bàbá mi ló jẹ́ kí n yapa ní kékeré. Àwọn òbí mi ló yẹ kí n yapa, torí pé àwọn náà wọ́n bí wọn sínú ìyapa ni. Àwọn náà wá bí mi sí ìyapa. Ní Western world, ó ti fẹ́ di criminal offence. Criminal offence ni now ní Western world láti indoctrinate ọmọ kékeré sínú ẹ̀sìn. It's a criminal offence now. That's why, yes, tọmọ yẹn bá di 18, ó lè choose ẹ̀sìn tó fẹ́ ṣe, but pé òbí kan indoctrinate ọmọdé sínú ẹ̀sìn mọ́, ó ti fẹ́ di criminal offence ní Western world. So criminal offence ni nǹkan táwọn bàbá wa ṣe láyé ìgbà yẹn tán rò pé nǹkan tó ń ṣe. Yes, because wọ́n lead wa astray ni, wọ́n deny wa ní knowledge tradition wa. Now that we know the truth, we are not against anybody that is ẹni tó bá fẹ́ máa ṣe Islam ẹ̀ lọ, but we are back home, and all the bad name they gave our forefather, we need to come out and tell the world that it's a lie, because we have studied our history and we saw that everything they said about our forefather, they are lies. Irọ́ ni gbogbo ẹ̀ tán pa mọ́ bàbá ńlá wa. Àwa dẹ̀ ní ọmọ ni wá, ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe ni wá, àwa ò ń ṣọmọ àlè. So we need to come out and say and defend that the name of our forefathers, how the name has been tarnished. Tó yẹ pé tẹ bá dárúkọ àwọn ọmọ yẹn, orúkọ yẹn lọ́dọ̀ àwọn ọmọ kéékèèké, wọn ò fẹ́ gbórúkọ àwọn bàbá wọn mọ́. They don't want to hear their own ancestors' name. Wọ́n fẹ́ máa gbórúkọ Ibrahim, wọ́n fẹ́ máa gbórúkọ Jésù, wọ́n fẹ́ máa gbórúkọ Mósè. Mósè ò ṣe oore kankan fáwọn bàbá ńlá mi. Musa ò kó àwọn bàbá mi kúrò lóko ẹrú. Gbogbo hero tẹ fún wa, kò sí èyí tó ṣe oore kankan fún wa. Gbogbo oúnjẹ tá ń jẹ lénìí, àwọn bàbá wa ló invent ẹ̀. Tẹ bá jẹ oúnjẹ Saudi, bàbá, ó máa gbòdì lára yín. Bẹ́ẹ̀ ni oúnjẹ táwọn ancestor, àṣìṣe ara àṣìṣe wọn yẹn, àṣìṣe inú ara oúnjẹ tó ń ṣe tẹ́ ń jẹ yẹn, ara àṣìṣe àwọn bàbá wa ni. Ara oúnjẹ àṣìṣe tó láṣìṣe lẹ pé àwọn bàbá wa o. Ara àwọn àṣìṣe yẹn nìkan lẹ lè jẹ tó lè bá yín lára mu. Tẹ bá jẹ oúnjẹ tẹ fẹ́ lọ jẹ lákìlìkì, àmọ́ ẹ lè practice ẹ lórílẹ̀ ayé. Bẹ́ẹ̀ mi ṣe wà ń sìn, tí bá ń jẹ oúnjẹ òyìnbó fóṣù kan, mi ní lálàáfíà, torí pé wọn ò ṣe fún DNA mi. Oúnjẹ táwọn bàbá tèmi ṣe fún DNA mi, òun ló bẹ̀ mí lára mu. Ara àwọn àṣìṣe àwọn bàbá títí wá dẹ̀ nìyẹn. Tẹ bá dẹ̀ dá àlìkí àmọ́, wọn ò ń jẹ yán bẹ̀, wọn ò ń jẹ ẹ̀gúsí ń bẹ̀, wọn ò ń jẹ àmàlà ń bẹ̀, wọn ò ń jẹ gbẹ̀gìrì ń bẹ̀. Kò sí gbogbo yẹn lálìkí àmọ́ o. So oúnjẹ tó ń jẹ nílẹ̀ àbí Árábù ni àlá. So wọn kì í jẹ gbogbo yẹn lálìkí àmọ́, kò sí lálìkí àmọ́. So oúnjẹ àwọn alálẹ̀ òun náà ń jẹ. So tẹ bá dẹ̀ lálìkí àmọ́ ń gbà yẹn, ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe máa cope pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín ní ọjọ́ ìgbéǹde. Bọ́ àwa, kò sí nǹkan tó fẹ́ lọ ṣe, mi ò nídìí kankan. Kò sí nǹkan tó fẹ́ lọ ṣe lálùjọ náà. Mo tún fún gbogbo ẹnu mi sọ, kò sí. Ìgbà tí mo kéré nìyẹn ni mo ní mo fẹ́ lọ àlùjọ náà, tí mo ti gbọ́n èyí tí mo dẹ̀ ti mọ̀ pé mo lọ́gbà ìtẹ̀rọ̀. Kí ni mo ń wá lálùjọ náà? Ọgbà ìtẹ̀rọ̀ Olódùmarè, kí ni mo ń wá lálùjọ náà? Kò sí nǹkan tó fẹ́ lọ ṣe. Tí mo dẹ̀ ti mọ̀ pé ọgbà ìtẹ̀rọ̀ Olódùmarè ò kì í ṣàlùjọ náà, tí mo ti mọ̀ pé ìwà ọ̀run Olódùmarè, ibẹ̀ ni Ifá ti rọ̀ wá sílé ayé, ipe ìwà ọ̀run ó yàtọ̀ sí àlùjọ náà. Ẹ jọ̀ọ́, kí ni mo ń wá ní àlùjọ náà? Kò sí nǹkan tí mo wá lálùjọ náà mọ́. Àwọn tó bá fẹ́ lọ àlùjọ náà, wọ́n free láti lọ àlùjọ náà, ṣùgbọ́n èmi Mo ti fi Ifá sórúkọ mi báyìí, mo ti change orúkọ mi sí Ifátóyìn. Bẹ́ẹ̀ ni, mo ti change ẹ̀, mo ti change orúkọ mi sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí bá gbìyànjú tó ń jẹ́ fáàbọ̀ ògùn kìíní kan náà, èmi ti fi Ifá sórúkọ mi látọdún tó kọjá. Ṣé last year mo ṣe àbí 2 years ago? Mo ti fi Ifá síwájú orúkọ mi, mo yọ Olúwa kúrò ńbẹ̀, mo fi Ifá sí, Ifátóyìn ọmọ Ṣẹ́kẹ̀ Òkun. Bẹ́ẹ̀ ni, that's me. Kò sí nǹkan tí mo ń wá ní àlùjọ náà. Ọlọ́run ò ní jẹ́ ń lọ àlùjọ náà, torí tí n bá lọ àlùjọ náà, mo ti wà separate kúrò lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. So ìwà ọ̀run ilé Olódùmarè, kì í ṣe àlùjọ náà. So àlùjọ náà has to do with Islam, paradise has to do with Christianity, ìwà ọ̀run has to do with my ancestry. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n darapọ̀, tí wọ́n darapọ̀ mọ́ mi. So ẹ ṣé, wọ́n bá wa kí fáwọn, wọn ní ẹni abáwálé lajá ń bá ilé. Ẹ ṣé o, ẹ ṣé jàre. Díẹ̀ fún Ọ̀rúnmìlà tí ó sun apákò rẹ̀ gírígírí, Ifá tẹjú mọ́ mi kó wò mí re. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ìyá mi Fátúmọ̀, bàbá wa Òṣòdì, ẹ ṣé, ẹ ṣé ẹ̀yin tẹ́ bá mi kí fáyẹn, torí pé bó ṣe ń ṣe show yẹn, èmi ò wo comment, torí mo mọ̀ pé tí bá wo comment, àwọn míì lè wà bí wọ́n fẹ́ provoke mi. Mi ì dẹ̀ fẹ́ wo comment yẹn rárá rárá. Mo kàn ń wo lọ́ọ̀kan ni, mo ẹ̀ṣẹ̀ lè wo comment ń sìn ni. Ṣe understand? Wọ́n máa provoke èèyàn, wọ́n máa jẹ́ kéèyàn lọ sọ̀rọ̀. So bàbá, in my conclusion, tó bá jẹ́ àgbà ẹ ro ẹ, mo fẹ́ kẹ́ tún kẹ́ jókòó, kẹ́ tún ẹ wo show mi o, kẹ́ ẹ rò pé ẹ mọ̀ bóyá ọmọ yín, ẹ mọ ibi tí ọmọ tí yín náà máa rìn dé nílé ayé yìí. Ẹ wá sọ pé torí pé ọmọ ti wá sí ọmọ tó tí wọ́n nà, tí wọ́n ṣe léṣe, tádájọ́ wá sọ pé kí wọ́n tọ́jú ẹ̀. Adájọ́ yín ló ní kí wọ́n tọ́jú ẹ̀ o, pé kí wọ́n tọ́jú ẹ̀, kí wọ́n grant access. Ó wà ń bẹ̀rẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, wọn ò jẹ́ kó rí anybody. Adájọ́ yín ó ní kí wọ́n tọ́jú ẹ̀, kí wọ́n grant ẹ̀ ní access sí àwọn family, kí wọ́n lè máa rí, kí wọ́n lè máa fún ní oúnjẹ, kí wọ́n dẹ̀ jẹ́ kí doctor tó wà lọ́gbà ẹ̀wọ̀n bẹ̀ kó tọ́jú ẹ̀ pẹ̀lú gbogbo bó ṣe ṣèṣe. Nísìnyí táwọn dókítà wá tọ́jú ẹ̀, sọ pé nǹkan tádájọ́ sọ pé ló wrong, ẹni ẹ ló wrong. So rírí tẹ wá rí, inú yín wá bàjẹ́. Nítorí bẹ́ẹ̀, ẹ wá sọ pé kó máa gbé ọgbà ẹ̀wọ̀n. Bàbá, ẹ lọ tún rò, torí pé tó bá jẹ́ family mi ni yín, màá mọ nǹkan tí mo máa sọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí pé àtúbọ̀tán gbogbo nǹkan tá a wá ṣe láyé yìí, gbogbo ẹ̀ la máa ká. Tá a bá gbin ẹ̀gẹ́, a lè fi ká, a lè tá a bá gbin ẹ̀gẹ́, a lè fi káṣu. Ẹ jẹ́ ká rántí gbogbo nǹkan tá a bá ń ṣe. Nǹkan tá a bá dẹ̀ ṣe lé ní ìtàn ní lọ́la. Every event of today is tomorrow history tomorrow. Ẹni tó bá ṣe rere, ayé á sọ. Ẹni tó bá ṣe bí, ayé á sọ. Mohbad tí gbogbo wọn celebrate ń sin, mercy after death ní lọ́dọ̀ ti tèmi, torí ìgbà tí Mohbad níṣòro, ẹni mélòó ló help Mohbad? Nísìnyí àwọn èèyàn wá ń show fídíò Mohbad káàkiri. Tẹ bá rí lórí Facebook ń sìn, ẹ̀mí 140,000 views, 35,000 like, 800,000 views. Ẹ jọ, ṣó dá Mohbad padà? Kò dá Mohbad padà. Time tó yẹ kí wọ́n support Mohbad, wọ́n fún Mohbad ní support. Nísìnyí tí Mohbad ti lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí í pariwo. Èèwọ̀ ni láti máa celebrate ọmọ kékeré níṣẹ̀ṣe wa. Èèwọ̀ ni wọ́n celebrate ọmọdé. Ó lè jẹ́ òun ni bàbá ẹ̀ ṣe fẹ́ lọ, bàbá ẹ̀ ti wà confused ni. Èèwọ̀ ni, èèwọ̀ ni ní tradition mọ́ báyìí là ń ṣe ńlẹ̀ wa. Èèwọ̀ bòmí ni, èèwọ̀ ni wọ́n ń ṣe. Èèwọ̀ ni lọ́dọ̀ títí wa, èèwọ̀ ni, èèwọ̀ ni. Ní ìsìn gbogbo wa ló ń ṣe solidarity, wọn náà march fún káàkiri, wọn náà march fún káàkiri. Bọ̀ ṣé march yẹn, ṣó lè dá Mohbad padà? Ṣé mo lè bá Mohbad padà? So èyí tẹ́ ti frustrate Tani Olohun, ó ti tó o bàbá. Mo tún sọ o, èyí tẹ́ ti frustrate ẹ ti tó o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tú sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tú sílẹ̀. Ẹ mọ̀ pé ẹ sọ pé ẹ̀yin báyìí lẹ ní, ẹ̀yin lẹ máa ń, ẹ̀yin kan tẹ́ bá sọ fádájọ́ ló máa gbọ́. Next court, mo sọ fún yín sí, ẹ bá wa sọ fún adájọ́ wípé kó bá wa tú Tani Olohun sílẹ̀. Ṣé mọ̀ pé ní ẹ̀yin lẹ bá ẹ̀yin gbà tí ẹ̀yin lẹ sọ fún, ẹ sọ fádájọ́ pé Olúwo tèdè o, gbogbo yín o, ẹni bẹ́ẹ̀ ṣe sọ fún adájọ́ pé Olúwo tèdè, kán bá yín tú sílẹ̀. So èmi náà wá sọ fún yín sí pé bàbá, ẹ bá wa sọ fún adájọ́ kó bá wa tú Tani Olohun sílẹ̀. Kò síbi tí Tani Olohun lọ. It's a fake news ipò fẹ́ sá lọ. It's a fake news. Èyí tẹ́ ti punish ọmọ yẹn ti tó.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó ní mental problem, which already I know is already depressed. Ẹ jọ̀ọ́, torí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ is bailable offence, but ẹ ti lu agbára tiyín láti fi sí detention. Oníṣẹ̀ṣe ò dẹ̀ bá yín jà. Justice adẹ̀bẹ̀ yín pé kẹjọ kẹbá wọ́n dẹ̀ ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ adájọ́ pé kọ́ńjọ kan fún ní detention. Ẹ dẹ̀ sọ pé ẹ̀yin lẹ wàá ń di àìgbà bail ẹ̀, torí pẹ̀lú nǹkan tẹ́ sọ lẹ́yìn báyìí, ẹ sọ pé ẹ̀yin lẹ wàá ń di ẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kán fún ní bail. So òun lèmi ṣe wá ṣe ṣóò fún yín pé ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn, ẹ bá wa sọ fádájọ́ pé kò síbi tó ń lọ, kí wọ́n bá wa tú Tani Olohun sílẹ̀. Mi ò sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà. Mo dúpẹ́ gbogbo àwọn tó darapọ̀ mọ́ mi. Ẹ ṣé gan. Ṣé mo ṣe dáadáa?